Ẹ já kí n pé ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀.
Bí àárọ̀ bá ṣe jẹ́ ti àwọn kan, ẹ káàsán.
Ẹ káàsán o, níbi tó bá jọ̀sán.
Lápá ibi tó jẹ́ pé ọ̀sán ló bọ́ sí. Ṣé ẹ mọ̀ pé irú ọ̀dọ̀ tí wọ́n ń sìn, ọ̀sán làwa wà? Bẹ́ẹ̀ mo wà fẹ́ ṣọ̀pọ̀ girama wa l'Amẹ́ríkà, irú àwọn mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn, àárọ̀ làwọn wà. Àwọn yèyé ọ̀kìn, àwọn ìyálòde àti irú àwọn mọ́mí wa Mrs Margaret Agboola àti gbogbo àwọn tó wà ní UK, ọ̀sán làwọn náà wà. Gbogbo àwọn tó wà lọ́nà apá Ìtàló, Germany, gbogbo àwọn ti Netherlands and co, ọ̀sán làwọn náà wà. Ẹ wá ra àwọn bí àwọn ti Dubai, bí ọ̀nà ọ̀dọ̀ àwọn Mr Ibro Malaika, bí àdúgbò gbogbo àwọn Mr Samuel láti Dubai, ajínrere, àwọn yẹn á ti máa wà lọ́wọ́ alẹ́ báyìí.
Àwọn tó wà ní Dubai. Ti wà lálẹ́.
Wọ́n á ti máa wà lọ́wọ́ alẹ́ báyìí. Kókó tó wà bẹ́ẹ̀ ni pé àsìkò tó bá bá oníkálukú, á kí wọn wípé wọn kú dédé àsìkò yìí. Gbogbo àwọn Mr Ajani láti London, àwọn náà ọwọ́ ọ̀sán ni wọ́n wà. So Mr Tommy láti Libya, gbogbo àwọn yẹn A kí yín.
A kí yín o.
Ok, ajá àdùfẹ́ ẹ kí àwọn yẹn káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ kọ́ lè mọ̀ pàtí dé.
Bẹ́ẹ̀ ni o, ẹ kúlé làǹkárá lé ẹ̀rọ wá báyìí là ń kérò ọ̀nà, ẹ kúṣẹ́ làǹkárá oko. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kìíní fún tọjọ́ ti tòní. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin olóyè pátápátá, ẹ̀yin bọ́ọ̀dà wa, ẹ̀yin sista wa, gbogbo yín pátápátá ńlá kí o pé ẹ kú ilé o. Ó kọ́ mi ò yí padà o, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni QH Radio International Center, èyí pèdèpèdè.
Ǹjẹ́ ẹ mọ̀ pé grandma wa l'Amẹ́ríkà, wọ́n ṣe bẹbẹ kan. Bẹbẹ tí wọ́n ṣe ni pé nǹkan kan ṣẹlẹ̀ studio lọ́la, ọwọ́ ajé tí ò ṣẹlẹ̀ rí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, a tún máa kéde rẹ̀ fún yín pé láti ọ̀la lọ, gbogbo ètò ló ti tó, adé ti tún ètò yẹn tò. Ẹ jọ̀ọ́, aago 1 ọ̀sán Ghana time, òun ni kẹ́ ẹ pàdé wa.
Kò ní yẹ̀.
Ó wà important kó má jẹ́ pé ńgbà tá a bá parí ètò lọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ fans wa máa ṣe máa wọlé. Ẹ jọ̀ọ́, aago 1 ọ̀sán, 1 p.m. Ghana time, òun ni kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, òun ni kẹ́ ẹ dẹ̀ máa darapọ̀ lójoojúmọ́.
Lójoojúmọ́ tí ò ní yẹ̀.
Aago 1 ọ̀sán Ghana yẹn, kẹ́ wá check ẹ̀ sí time tó bá máa jẹ́ lọ́dọ̀ títí yín.
sí time tó bá jẹ́ lọ́dọ̀ tiyín.
Mo ní pé grandma wa l'Amẹ́ríkà, Wọ́n ṣe bẹbẹ kan.
ẹ̀nà ṣe bẹ̀bẹ̀.
Bẹbẹ tá a dẹ̀ ń sọ yìí, ọ̀la ni yóò ṣẹlẹ̀ ní studio yìí.
Gẹ̀gẹ̀dẹ̀ ò gbiná.
Grandma ní ká sọ fún gbogbo àwọn olóyè pátápátá kó ní kálukú lọ ṣẹ́ owó, ká lọ ṣe sínú pọ́ọ̀sì wọn.
Pọ́ọ̀sì wọn.
Ṣe ń pé tí grandma bá sùn, tí yẹn bá jí báyìí, tí yẹn bá ti mú idea tuntun kan jáde, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Grandma ní à ń fẹ́ kẹ́ ẹ kéwì, kẹ́ ẹ fi kí gbogbo àwọn olóyè pátápátá.
Pátápátá.
Wọ́n ní DJ Babs gbọ́dọ̀ máa lùlù gbàgúdú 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 gbàgúdú.
Káyà bá wọn wá gbogbo sítòsí.
Bóyá aago ní kẹ́ yá sọ fún DJ Babs, bóyá aago kónkó kónkó ẹ sábà wọn wà kankan bọ̀.
Ó sì jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀.
Grandma lamẹ́ríkà níbọn ṣe fẹ́ nìyẹn.
Tọ̀, ó ti di ṣíṣe.
Wọ́n sì sọ pé àtẹ̀yìn àti DJ Babs, wọ́n ní bọ́n fún yín lówó.
Ah, adúpẹ́ o.
Wọ́n ní tán wàá fẹ́ torí pé DJ Babs ò sí studio lẹ́nìí ni mi ò ṣe fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́nìí.
Lẹ́nìí, bẹ́ẹ̀ni.
So ìdí tí mo ṣe fẹ́ kó jọ̀la nìyẹn. Ṣé wàá rí ọ̀la yẹn tó wá lọ jẹ́ ọjọ́ tó jẹ́ pé ìyẹn tó wá ṣe déédéé ọjọ́ bíi Alájà Fatima Raji.
Ọjọ́ bí mọ́mí wa kan,
So ọ̀la yẹn ó tó jọjọ́ bẹ́ẹ̀ de tiwọn. Grandma ní kí gbogbo olóyè kan máa múra lẹ̀ o nítorí àwọn fẹ́ kẹ́ ewì tọ́lá gbogbo àwọn olóyè ní kẹ́ kì í fún àwọn sì fẹ́ máa gbọ́ ìlú gbàgúdú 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 gan.
Kó máa múra lẹ̀. Gbogbo olóyè ní.
Mo ní tó akí mọ́mí wa, grandma wa ní Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn.
Àtàgbọ̀rọ̀dùn, akínyìn o.
Ẹ ṣeun gan ni, ojú òní tí àwa ń kí gbogbo olóyè káàbọ̀ pátápátá, gbogbo olóyè tàn yányán.
Ẹ káàbọ̀.
Ẹ ó yẹ kí n sáré dákọ̀ àwọn tó rí mo rántí láì wọnú òwe bó tí n bá ti dárúkọ àwọn kan tí mi rántí àwọn kan, àtúndì kùn sínú. Ẹ ní a ṣe máa ń sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ̀yin ṣá message wa kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò.
Lọ́wọ́, Kẹ́ ránṣẹ́.
Kò ń ṣe lórí YouTube o, ẹ má gbàgbé o. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé YouTube lẹ ti wò wá àti parí ètò yẹn, Ètò tá a ti parí lẹ wò, but ẹ̀yin tó bá pẹ́ fẹ́ máa gbọ́ wa ní time tá a bá wà lórí rédíò, ẹ ti mọ̀ pé tó bá jẹ́ pé àsìkò tá a bá ń ṣe ètò yẹn lọ́wọ́ gangan lẹ fẹ́ máa gbọ́, ẹ ti mọ̀ wípé ẹ máa lọ download rédíò wa lórí Play Store.
Àti parí ètò.
Ìyẹn fẹ́yìn tẹ́ ń lo Android.
Tó ń lo
Orí App Store fẹ́yìn tẹ́ ń lo iPhone, tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ bá wa ń bẹ̀. So tẹ́ bá ti ń gbọ́ rédíò yẹn, tó bá ti ń di aago 1 ọ̀sán Ghana time, ẹ wo àsìkò tí aago 1 Ghana time lọ́sàn-án tó jẹ́, ẹ wo àsìkò tó jẹ́ sí ọ̀dọ̀ tiyín. Ó mì pé time yẹn òun lẹ́ẹ̀ máa join wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Ká tó wá kí gbogbo àwọn èèyàn tó ti wọlé sórí ìlà, ẹ já sáré fi ẹsẹ̀ kan ká délé iṣẹ́ OEA Apps. Ẹ má gbàgbé pé nǹkan tí à ń polówó lọ́wọ́ nílé iṣẹ́ OEA, òun náà ló ní tọ́ṣẹ́ Túdé eléyìí tí wọ́n ń tà lọ́wọ́. A sọ fún yín àti sọ́lá ìmọ̀ye gbà, ọdọọdún náà máa ń ṣe, ẹ̀ẹ̀kan náà dẹ̀ máa ń produce ẹ̀ lọ́dún. Ibi tó bá tán sí náà ti máa ń dá dúró. Tọdún yìí tí wọ́n produce ọṣẹ Túdé, wọ́n ní gbogbo tó bá jẹ́ problem tẹ́ bá fi face, òun náà ni yóò dẹ̀ máa ṣiṣẹ́ fún. But fún ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ lè pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Tẹ́ bá ti gbọ́ polówó tán, a máa fún yín ní phone number wọn. Ẹ̀yin náà pè wọ́n, ẹbí wọn lè rí ń pa ẹ̀ ìpè ẹ gbọ́ polówó ọṣẹ Túdé o lórí rédíò wa. Ẹ wá bí wọ́n lè rè pé iṣẹ́ wo ló ń ṣe, kán ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ nídẹ̀ẹ́, bóyá ẹ̀yin náà nídìí kan abẹ́ nídẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀ pé tán bá ṣàlàyé fún yín tán, ẹ̀yin náà máa rí pé ẹ nídìí ẹ̀ náà ni. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bó ṣe rí náà nìyẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Nọ́mbà tí ẹ lè pe ọ̀gá àgbà tó ń lè ṣe OEA sí, òun náà ní +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun. Tó ìlú wo la lọ báyìí tí a dùn fẹ́?
Mo dá kẹ́kẹ́ ni.
Mo dá kẹ́kẹ́kẹ́kẹ́ lukẹ́, dá kẹ́kẹ́kẹ́ lukẹ́, ọ̀yẹ̀jẹ̀ àlọ́.
Akọ́dá ayé àmọ̀ríbà o, àṣẹ̀dá ayé àmọ̀ríbà o, ìbà Olódùmarè, ọba tó tún pa wá mọ́ tó ní a máa bẹ lọ́jọ́ tí tòní àríró àlà, ọba tó dá wá sí tó tún ní àrọ́jọ́ ajé tí tòní tí ó jáfẹ́ ní kẹ́yìn sàwátì ọpẹ́ yẹlẹ́dùmarè ọba gbogbo ọlẹ́ pátápátá ńlá kí o a ò lólódì ẹnì kankan pàtó tí ì dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kìíní fún tọjọ́ ti tòní. Ó ti balẹ̀ gùdẹ̀ sétí ìgbọ̀yìn kẹwàá kan fi ìdílé kẹ máa bá a lọ. Gbogbo ọlọ́jà òbí tí wọ́n ń bẹ nínú lẹ́la kí yín happy birthday in advance. Gbogbo yín pátápátá ńlá kí o, a ò lọ́lọ́dì ẹnì kankan. Gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ eléyìí tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbẹ̀ mo ní ẹ̀ máa ṣàfihàn ẹjẹ́ máa relé bàbá àti ẹyẹ tó bí yín ní ọmọ Mọdákẹ́kẹ́ àkóráyè ọmọ bùtà lódó ni wọ́n máa kì ní tèmi, ọmọ kíkanjú lójú ogun Mọdákẹ́kẹ́ o, ọmọ arógun màmá sá nìyí o, ọmọ arógun màmá sá, ọmọ ẹyẹ akọ tí fọhùn bí èèyàn akọ má bàǹjà mi ò lọ́wọ́ ẹbọ nílé o, ọmọ gbangba o, ọmọ gbàgbà tí ń gbára lé tí ń gbèrò ọ̀nà nínú ilé àwọn bàbá ẹ̀yìn, ọmọ mi tẹ́rẹ̀tẹ̀rẹ̀ ń tẹ́rẹ̀ o, tí ń gbàgbára lọ́wọ́ àṣebi, ọmọ ẹyẹ gbẹ̀ mí nídàlẹ̀ o, ọmọ afẹ́dẹ́, ọmọ afẹ́fẹ́, ọmọ afẹ́fẹ́ ìjìbẹ́yẹ nínú gbẹ sọ̀rọ̀ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ Mọdákẹ́kẹ́, ọmọ àkóráyè Mọdákẹ́kẹ́, ọlọ́mọ àdákẹ́jà o, ọmọ àdákẹ́jà bí èṣù, ọmọ.
Aṣíwájú ogun lálọ, ọmọ akẹ́yìn ogun láàbọ̀ o. Ọmọ bó o bá tún ṣeun, bó o bá tún ṣe wọ́n ní o jagun nínú ilé bàbá tọ́bí yìí ní àwọn Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyè lóò ní mo rí bá lóò ní mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní àwọn ọmọ gangan ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kan tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Àwọn bàbá yín kékeré bàbá àti èyẹ tó bí yín ní àwọn ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kẹ́wì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ṣe.
Yèyé pèdèpèdè.
Yèyé pèdèpèdè.
Ó dà pé ẹ̀ ń tẹ́ fẹ́ fi lálójú òsì lé.
Ìgbà tí DJ Babs títí
Ẹ mo rí pé kọjá kọkàn yóò sí mbẹ.
Wọ́n torí títí torí pé ọmọ av orúkọ.
Ó yé mi, lẹ́yìn náà wàá rò pé tẹ́ ẹ ṣe fún wọn. Tó ẹ jẹ́ kí a lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà báyìí. Ẹ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé pé àwọn tí wọ́n bá kàn sí wa lásìkò gbàtà wà lórí rédíò, òun ni ẹ máa ń rí i pé bóyá a máa ń dá alẹ́ nìkan pè mí jọ́ pé Alájí mi náà máa ń wòye YouTube ẹ̀ kí n dá kọ́ mi mú ni ha.
YouTube kẹ.
Ojoojúmọ́ la máa ń tẹnu mọ́ pé tẹ́ bá gbọ́ any of our program lórí YouTube, a ti parí ẹ̀ tẹ́lẹ̀ lórí rédíò. Àwọn tẹ̀dẹ̀ ní tá a máa ń kí yẹn, ó jẹ́ àwọn tó jẹ́ pé time tá a bá ń ṣe program lọ́wọ́ lórí rédíò, ìgbà yẹn náà ń gbọ́ wa, àwọn náà máa ń send orúkọ yẹn.
Alájí Akínyìn o, ẹ kú ètò.
À ń gbọ́ yín lọ́wọ́ o. Ẹ worú ẹni sìn, new person ni wọ́n lórí rédíò. Wọ́n ní orúkọ mi ní Mr. Ọmọtọ́ṣọ́ láti France, silent listener ní mi tipẹ́tipẹ́. Grandpa dè làwọn wọn là kú ètò.
Ẹ ṣeun.
Ẹ rí i pé orúkọ wọn tuntun, mo rò pé wọn náà ṣe ìjà sí ti rédíò yẹn ni.
Wọ́n ṣẹ̀já sí láì Bẹ́ẹ̀ ni, ó dà pé YouTube náà wà tẹ́lẹ̀.
Akínyìn grandpa láti France.
Ẹ káàbọ̀ daddy wa sa o, apàtẹ́wọ́ fún
A dẹ̀ kí ok, ọlọ́wọ́ bọ́tìnì, akí ọlọ́wọ́ bọ́tìnì pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ bàbá olóyè rẹpẹtẹ.
Gbogbo bọ́tẹ̀ ẹ bàbá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Ìjàgbọ̀n ṣe dánìkan nǹkan tètè fi wọ́n ní ọlọ́wọ́ bọ́tìnì alóògùn má fi ṣèkà wà.
Ọkọ àǹtí Kúdí owó.
Bàbá àbèjì.
Jì dọ̀gbò ṣe dánìkan fà.
Ìjàgbọ̀n ṣe dánìkan fà.
Ọkọ àǹtí Kúdí owó.
ọkọ Àǹtí Kúdí owó ẹ wọ́n wá fi
Aka bàbá
bàbá olóyè rẹpẹtẹ. Ẹrẹ́ ìjẹ́ ní Akínọlá yìí, mo sọ fún yín, tí ẹ bá jẹ́ èèyàn lówó ń bì kan, àwọn lóye kéèyàn mú lẹ́yìn. Ariwo wọn mọ pariwo báyìí tí pé gbogbo ta ni ọmọ gbọ́, gbogbo aládùúgbò ni ó gbọ́ pé ẹnìkan wá sádùúgbò yẹn. Adé kí Mrs Adéyínká láti London pé wọ́n káàbọ̀. Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí grandma wa mọ́jọ́ bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn.
Màmá wa, ẹ
Grandma wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣe gan ni mọ́mí. Ẹ káàsán Alhaji Quadri Hamzat, orúkọ mi ni Miss Muritala Bello láti Tẹ̀mà.
Ẹ káàbọ̀ sọ.
Ẹ ṣe gan ni o, Mr Muritala láti Tẹ̀mà, akínpé ẹ káàbọ̀ sórí ètò. Azeez Ọlámilékan láti Libya, ọmọ jagun.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé. Àǹtí Òrékè, akínpé ẹ káàbọ̀ sí orí ètò. Yèyé
Àǹtí Òrékè.
Àǹtí Òrékè.
Yèyé Erelu QH Radio.
Erelu QH Radio.
Erelu
Àǹtí Òrékè, àwọn ní Erelu, akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí Ọ̀túnba gbogbo lé.
Ẹ káàbọ̀.
Mr Abdullahi pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mr Ajani, Mr Ajani láti London, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Alájà Animashaun pé wọ́n káàbọ̀, London làwọn náà wà. Akí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ṣùgbọ́n tí a kàn fẹ́ sọ fún yín ni pé bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, A máa fi tó yín létí.
A máa kí wọn. Bẹ́ẹ̀ni.
Àti àdùfẹ́, ọ̀rọ̀ tá a gbé wá, wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn.
Ojú ṣùnùkùn la fi
Ojú ṣùnùkùn la fi wò. Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé kò bá ojú mu. Kí náà làwọn nǹkan tí ò bójú mu yẹn? Ìgbà tí mo gbọ́, ó jẹ́ nǹkan tó dùn ní lọ́kàn.
Mo dẹ̀ mọ̀ pọ̀rọ̀ yẹn, gbogbo èèyàn náà ló ti máa gbọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a ń láti sọ̀rọ̀ nípa ẹ̀.
Kí ni ìyá Mohbad tún ṣe?
Káti ẹ̀ pé ìyá Mohbad ni, kò bá mọ̀ tí ẹ̀ dùn, àǹtí Àdùfẹ́.
Ẹ bá ti mọ̀ pé ìṣe wọn ni.
Ọlọ́run, tó bá pé ìyá Mohbad ni, kò bá tiẹ̀ wá dùn dáadáa, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí, mi mọ̀ bá a ṣe fẹ́ sọ̀rọ̀ lé ayé sí. Saheed Òṣùpá sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ṣe jáde láàrin ọ̀sẹ̀ tó kọjá. Ṣe rí ọ̀rọ̀ tó Òṣùpá sọ, ó jẹ́ ká rí púpọ̀ nínú nǹkan tí ó ṣẹlẹ̀ nínú justice for Mohbad. Ṣe rí àwọn tó fojú hàn gẹ́gẹ́ bí ọ̀tá tí wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ò fẹ́ justice àti rìpọ́tà làwọn.
Pé ọ̀tá làwọn.
Táwọn tó burú jù làwọn tó ń ṣe bí ọ̀rẹ́ tó dẹ̀ jẹ́ wípé ọ̀tá ni wọ́n. Òṣùpá ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lé ayé, ó ní ẹ jẹ́ á ṣàkíyèsí pé àwọn ẹranko, ọmú màálù náà máa ń fún màálù mu.
Lù bẹ́ẹ̀ ni.
So ẹ lè rí màálù kó máa wà bí èèyàn.
Bí èèyàn, bẹ́ẹ̀ ni.
Ó ní so ọmú èèyàn náà ló yẹ kí èèyàn ó máa mú.
Bẹ́ẹ̀ ni, ó ní mọ̀ torí ọmú màálù tó ń fáwọn èèyàn.
Ṣùgbọ́n ọmú màálù tó ń fáwọn èèyàn mú làpọ̀lọpọ̀ fi ń hùwà bí ẹranko.
Àwọn èèyàn ṣe ń hùwà bí ẹranko.
Ẹ rí i pé tá a bá lọ wo ọ̀rọ̀ yẹn,
Wàláì.
oúnjẹ ọmọ tó ń kálukú ń jẹ lóòótọ́, wàrà màálù, ọmú màálù, wọ́n ní ló fà tẹ́lómi fi ń hùwà ẹranko, torí pọ́ mú ẹranko lọ́pọ̀lọpọ̀ wá mú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ló mọ ibi tó ṣùpá náà ti gbọ́.
Aláàjì, tá a bá ní káwọ́ lóòótọ́, ẹ wo àwọn ìyá wa, àwọn bàbá wa tó jẹ́ wípé ògì ẹ̀kọ́ náà fi wò wọ́n dàgbà.
Ọmú tiwọn ni wọ́n sì fi sọ̀pọ́ọ̀tì ògì.
Òun nìkan ni wọ́n mọ nǹkan tó ń jẹ́ oúnjẹ ọmọ, ọmọ nǹkan tó ń jẹ́ fúdù.
Ẹ jẹ́ ti ẹ̀dẹ́ nípa yín, ṣé wọ́n ti ẹ̀rọ owó rà ni? Àwọn ò tiẹ̀ lówó tó fẹ́ fi ra.
Kọ́ ọ̀rọ̀ lẹ máa gbọ́ tó máa bá ń gbé, wọ́n á tún dọ́mọ dùbúlẹ̀.
Wọ́n dà dùbúlẹ̀.
Wọ́n ọ̀rọ̀ títí níkùn yóò bá tán.
Ògì ẹ̀kọ́ ni wọ́n á fún wa.
Wọ́n á fún wa.
Wọ́n á wá fi ọmú tí wọ́n sọ̀pọ́ọ̀tì ẹ̀. Òṣùpá ní ọmú màálù náà máa ń fún màálù mu, ọmú èèyàn ló yẹ ká máa fún èèyàn mu, ṣùgbọ́n nítorí pé ọmú màálù ni wọ́n ń fún ọmọ èèyàn lọ́pọ̀lọpọ̀ èèyàn fi hùwà bí ẹranko. Ṣé ni mo máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní wáì tí máa yẹn ń hùwà bí ẹranko báyìí. Àwọn ẹranko ló pọ̀ lé ayé.
Ló pọ̀ jù, bẹ́ẹ̀ ni.
A ṣáà máa ń wò náà pé èèyàn ṣe máa ń wá ń hùwà bí ẹranko. Òṣùpá ló wá dá wa padà.
Òṣùpá lọ́pọlọ o.
Wàhálà ẹ̀gbọ́n yẹn.
Bàbá yẹn ń kọrin.
Ọjọ́ tó ṣùpá ti ń kọni láyé, ọjọ́ tó ṣùpá ti ń kọni.
Kò sáṣàdá nínú orin yẹn.
Iṣẹ́ tí wà nílé ìtọ́kọ̀ yìí, fìlọ́sọ́fà gidi ni.
Wàláì.
Ó wọlé ayé, ó rí i pé màálù ò kì í mu ọmú tèèyàn o. Níjọ́ òun lẹ́kẹ́ gbé màálù tàbí ẹran kankan lọ́ máa fún lọ́mú èèyàn
láyé.
Wọ́n mọ̀ pé ẹni yẹn ti ń fẹ́ ní mẹ́ta nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n wá fún àwa èèyàn ní ọmú màálù mu, so brain ọmọ yẹn tó bá dàgbà á wá máa wà bí ẹranko, torí pé ọmú ẹranko ló mu. Òṣùpá sọ débi pé tẹ bá rúbìnrin tí ń fa ọkọ ẹ̀ láṣọ ya, ẹ má gbàgbé pé ọ̀bọ iṣẹ́ tiẹ̀ ní kò fa nǹkan ya. Ọ̀bọ lẹ́ni ẹ fi wà jọ. Ejò ló ní àwọn ìwà àrékérekè.
Ìwà Rékèrèkè.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò dá, owó ẹranko ló yẹ ká ti bá, but ọwọ́ èèyàn la ti ń bá.
Bá a.
Òṣùpá nítorí pé ọmú èèyàn Ọmú èèyàn kò fìtì ẹnu ti màálù.
Ọmú màálù.
Àwa èèyàn wá ń gbé ẹnu sí ọmú ti ọmú ti ẹranko, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá wà bí ẹranko. Ẹ wo bí ọ̀rọ̀ justice for Mohbad yẹn, ẹ wo bó ṣe fẹ̀ tó. Tí wọ́n bá ní ká máa fi machine check ọkàn oníkálukú, ẹni tó fẹ́ ìdájọ́ òdodo gangan wọ́n kéré.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rẹ́ ojú lásán là ń bára wa ṣe.
Bára ṣe.
Èmi náà fẹ́ o, èmi náà fẹ́ o, èmi náà fẹ́ o.
Àwọn míì dẹ̀ ní fame náà fi ń wá.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì fi ń wá owó.
Wọ́n kàn ń jà pé kémi náà ṣàlè lórúkọ, ẹlòmíì ń jà pé kémi náà ṣàlè rówó.
Kémi náà lè rówó. Bẹ́ẹ̀ lẹ́dẹ̀ rí àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn ń ṣe tọkàntọkàn.
Tọkàntọkàn, wọ́n ń ṣe bọ́lọ̀ ń ṣe rán wọn. Wọ́n mọ̀ wípé ẹ̀mí èèyàn ṣàlò bọ́, kò ń ṣe tẹran, ẹ̀mí ẹranko gọ́ńbọ̀ gan èèyàn mọ̀.
Bọ́lọ̀ ṣe rán wọn.
Ẹ wo àwọn ìyá wa tó ń pè ṣé bí ajá ẹ̀ mo ṣájá ni, grandma.
Ajá Ajá great grandma.
Great grandma, ṣé bóun là lèèyàn ní ká máa bá wọn ṣàdúrà fún yín.
Tájá náà tún gborí kì àtúnkì.
Tó jẹ́ pé ẹranko nìyẹn. Ẹ àtúnkì ẹranko tó jẹ́ pé ẹranko, àwọn èèyàn, ó wá jẹ́ pé ìwà títí wa bí ìwà ẹranko ni.
Bí ìwà ẹranko ni. Anywhere tó ṣùpá bá wà, ẹ dákun, àtúngbè fún ọmú màálù náà máa ń fún màálù mu.
Bẹ́ẹ̀ ni.
Ọmú èèyàn ló yẹ ká máa fẹ́ èèyàn mu.
Ṣùgbọ́n látàrí pé ọmú màálù náà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, lọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń hùwà bí ẹranko.
Ẹ̀mí èèyàn ló bọ́là ń jà fún làwa kan ń jà tọkàntọkàn.
Ṣé àgbẹ̀ téèyàn bá kí ń ṣe ẹ̀wò sí Ẹ wo tí àwọn ẹranko tí wọ́n bá para wọn, ojú wọn máa dá.
Ó ṣẹ̀mí ẹran.
Wọn ò ní rí bí anything. Àwọn tó ṣekú pa Mohbad, ṣe rí pé ẹranko ni wọ́n, torí pé ọmú màálù ni wọ́n mu, Wọ́n ṣe hùwà bí ẹranko.
Wọ́n mú dàgbà.
Now, ká wá padà sí orí ọ̀rọ̀ tá a la gbé wá gangan. Ó lọ́rọ̀ àti Bukky Jesse àti Yèyé Kudi. Mo sọ fún yín, mo ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ ya Mohbad ni, kò bá tiẹ̀ ṣe pé tí wọ́n ti máa ń wá on and off, on and off, on and off, tí wọ́n ti máa ń wá tẹ́lẹ̀. Bet ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ní tó ṣe ká mi lára ni pé àwọn méjèèjì ni wọ́n gbé ọ̀rọ̀ justice for Mohbad dání. Àwọn méjèèjì ni wọ́n ń jà fún Mohbad. Ó jẹ́ kó ká mi lára ńgbà tí mo gbọ́ pé wọ́n náà ń búra wọn àbí nǹkan kan. Kí náà tún ṣẹlẹ̀? Bí àwọn obìnrin bá ṣe máa ń hùwà, kò yẹ ká máa búra wọn náà, because cause kan bẹ tó ti da àwọn méjèèjì papọ̀. Òun náà lọ́rọ̀ ikú Mohbad. Ikú Mohbad tó dá àwọn pọ̀ yẹn, kò yẹ kán fi gba èṣù láàyè láti jẹ́ pé kí ìjà ó máa ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n wọ́n nínú àlàyé tí Yèyé Kudi sọ, wọ́n náà sọ pé Bukky Jesse ti máa ń bú àwọn tipẹ́ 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 tipẹ́. Wọ́n náà sọ pé àwọn náà ti wá fèsì báyìí. Wẹ́ bàbá tí wọ́n fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí, bá ṣe sọ tán, mo ní, "Daddy, ṣé ẹ mọ̀ pé mi ò ń like láti máa contribute irú nǹkan báyìí? Níta máa ṣe náà pé ká gbé lọ síwájú gbogbo ilé."
Gbogbo ẹbí.
So gbogbo àwọn ẹbí, àwọn náà máa wá sọ fún wa wípé ọ̀nà tá a máa gbé ọ̀rọ̀ ìgbà, àwọn ni wọ́n máa là kalẹ̀. Oníkálukú máa pè wọlé, a máa gbọ́ opinion oníkálukú. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ wàhálà èébú kábúra ẹni tán ló ń lọ lọ́wọ́ láàrin àǹtí Bukky Jesse àti Yèyé Kudi? Òun ní nǹkan tá a gbé wá. Ká tó lọ sílé, ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbá látọ̀dọ̀ tí àti Àdùfẹ́.
Ẹ ṣeun, Aláàjì. Ṣe rí ọ̀rọ̀ ilé ayé yìí gan-an, gẹ́gẹ́ bá ṣe ń sọ bọ̀ láti bẹ̀rẹ̀ pé Òṣùpá ti parí ẹ̀. Wọ́n ti kọ orin, wọn ò ní kọrin tán. Wọ́n ti sọ̀rọ̀, wọn ò ní sọ àsọmọ. Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí wọn dáadáa.
Àmín, àmín.
Wọ́n á dẹ̀ máa rí kọ, ọpọlọ wọn wà níjọba.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ àwọn obìnrin ilé ayé yìí, ibi tí àwọn obìnrin bá ti wà, àánú Ọlọ́run nìkan níbẹ̀ fi ń tò.
Ibi tẹ́yìn obìnrin bá ti wà.
Táwọn obìnrin bá ti wà, àánú Ọlọ́run nìkan níbẹ̀ fi ń tò, torí pé ogun tó ń jà àwọn obìnrin ó pọ̀ ju tọkùnrin lọ. Alákọ̀ọ́kọ́, àwọn obìnrin a máa jealous ara wa. A kì í jealous ara wa. Lóbìnrin àtobìnrin máa pàdé ara wọn nú ọjà láníwò nǹkan tẹ́lẹ̀ wọ̀ títí ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pé tẹ́ni yẹn dájú tiẹ̀ lọ o, ṣùgbọ́n ó ń jowú ẹ̀ ló ṣe wò pé wo nǹkan tẹ́ni ìwọ̀ ìwọ owó rẹ̀ kó wò pé kí ni wọ́n wọ̀. Ẹ máa rí pé tẹ bá rí i pé bóyá ọkùnrin àtobìnrin, nínú gbogbo àwọn tó ń kéwì, àwọn tó ń kọrin èbúbúra wọn jù, obìnrin àtobìnrin ni. Nínú àwọn ọkùnrin tó ń kọrin, àwọn tó ń kọrin èbúbúra wọn jù, obìnrin àtobìnrin ni, torí pé àwa náà la máa ń jowú ara wa. Àwọn bàbá wa àtàwọn ìyá wa dẹ̀ ti pa lórí wọn ti ní obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ò lè dùn. Nǹkan tá a fi ń ṣọlá nìyẹn.
Ẹ sì lè má ṣe bẹ̀.
A lè má ṣe bẹ̀.
Ètò ìkọ́jẹ́ pé
Bàbá dẹ̀ ti ń ṣe bẹ̀, dandan ni ká máa jowú ara wa.
Ẹ bá jẹ́ bíi baálẹ̀ ni, tọ́ bá ti lóbi tí ìwájú ọbẹ̀ rẹ̀ ò ní máa ẹ kúkú má ṣe bẹ̀ mọ́. Ẹ fẹ́ kẹ́ kúkú ṣe bẹ̀ mọ́.
Ta ni wọ́n máa ṣe bẹ̀ fún yín?
A jẹ́ bẹ̀ mọ́ nìyẹn, ọbẹ̀ lọ nìyẹn.
Ọbẹ̀ tí wàá lọ nìyẹn, irọ́.
Ẹ bá gbọ́ pé ó ti lọ.
Kò sí ẹ̀yin wá lè ṣe kẹ́ má jọbẹ̀.
Bó láti àwa ṣe gbà tí pé Ọbẹ̀ lẹ́yìn afẹ́ fi báyé olúwẹ̀ jẹ́ ìgbà tí lọ́bẹ̀ yìí ò lè dùn.
Ṣẹlẹ̀ nìkan lẹ́mọ̀ fún mọ́nú ni.
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Bí mo ṣe ń sọ lọ, ṣe rí ọ̀rọ̀ àǹtí Búkì àti ọ̀rọ̀ Yèyé Kúdí, ó dàbí ọ̀rọ̀ ìyá Wùnmí, ìyá Mohbad àti Wùnmí, ìyá Mohbad àti Wùnmí.
Ìyá Mohbad Àti Wùmí, ok.
àti Wùnmí. Nǹkan tí màá fi ọ̀rọ̀ wọn wé nìyẹn.
Ok.
Ṣe rí.
Akí Alájà Títílayọ̀, káàbọ̀ láti UK.
Ẹ káàbọ̀ mọ́. Ṣe rí ìyá Mohbad, ó wù ìyá Mohbad kó rí justice fọmọ ẹ̀, ṣùgbọ́n àtẹnujẹ kò jẹ́ kó lè ṣe.
Ó wù wọ́n.
Ó wù wọ́n bí kó rí justice fọmọ wọn, ṣùgbọ́n àtẹnujẹ ò jẹ́ kó lè ṣe, torí pé tí ìyá Mohbad bá mọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ṣe máa padà lọ ni, ìyá Mohbad ò ní yapa láti bẹ̀rẹ̀. Wọn ò ní fi bàbá Mohbad sílẹ̀ láti bẹ̀rẹ̀. Tó bá mọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ṣe máa lọ nìyí, débi wípé Ọlọ́run náà ti wá, Ọlọ́run tó sọ wípé bàbá Mohbad ò ní kò jẹun ọmọ láàyè, ọmọ ẹ̀ tó wà láàyè tí ò jẹun ẹ̀, gbàtọ́ ọmọ wá kú tán ló wá ń jẹun ọmọ, torí gbogbo àwọn tó ń ṣàánú bàbá Mohbad lẹ́nu, torí Mohbad ni.
Kò sẹ́ni tó mọ̀ kó ló bàbá Mohbad lọ́yọ̀ọ́. Ta ló mẹni tó ń jẹ́ bàbá Mohbad tẹ́lẹ̀? Ṣùgbọ́n torí ti Mohbad, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ bàbá Mohbad, ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ bá bàbá Mohbad jókòó. Tí ìyá Mohbad bá mọ̀ pé bọ́rọ̀ ìṣe máa rí nìyí ni, wọn ò ní ṣe àbámọ̀ tó ṣe níbẹ̀rẹ̀. Àǹfààní tó wá tún ṣì wà fún wọn láti tún ronú padà pìwàdà, ṣùgbọ́n torí àtẹnujẹ yìí náà tún ṣì ní.
Ẹ sì sọ̀rọ̀ tìyá Mohbad lọ́wọ́.
Ìyẹn ìyá Mohbad. Wọ́n wò wípé bóyá táwọn bá súnmọ́ bàbá Mohbad ń sìn, gbogbo nǹkan tí bàbá Mohbad ti rí yẹn, àwọn ò lè sáré lè bá. Ṣùgbọ́n táwọn bá ṣì wà pẹ̀lú àwọn anti-justice, ó ṣeé ṣe kó sì fún àwọn lérò ọkàn títí wọn o, tó dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ṣe òótọ́ ló ń lékè, òótọ́ ló máa lékè. Kò sí béèyàn ṣe lè pa gúlọ́gúlọ́ tó, òótọ́ lá lékè. Ṣé wá rí ọ̀rọ̀ títí Wùnmí tí mo fi fi ọ̀rọ̀ àǹtí Búkì àti ti Yèyékúdí wé ọ̀rọ̀ Wùnmí àti ti Mohbad? Ọ̀rọ̀ Wùnmí, ó wù Wùnmí kó jọlá, kó fẹlá, kó wà nínú ọlá, kó wà nípò ọ̀rọ̀. Ṣùgbọ́n kò ní ìwà ẹ̀.
Ó wù bẹ́ẹ̀.
Ó wù ú, ṣùgbọ́n kò ní ìwà ẹ̀. Bóyá kí n dẹ̀ ní bọ́ ṣe tọ́ ni. Torí tí Wùnmí bá mọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ṣe máa padà já sí ni, kò ní jẹ́ kí èèrà rin ọkọ ẹ̀. Torí kò sí nǹkan tó fẹ́ nílé ayé yìí tọ́lọ́run ò ní gba owó ọkọ ẹ̀ ṣe fún.
Tó tiẹ̀ ti ń rí.
Tó dẹ̀ ti ń rí. Torí ọkùnrin tó bá tiẹ̀ lè wo, tó lè wo ẹ̀gbin èèyàn, tó lè wò pé mo fojú fò ó, tó dẹ̀ tún kóyàn mọ́ra pé má wọ̀rí, tó bá ṣàtì mọ̀ pé ò ní padà síbẹ̀ mọ́.
Ó yẹ jájọ máa béèrè èèyàn dáadáa ni.
Ṣùgbọ́n Ó wá wò bẹ́ẹ̀, ó yẹ kó tiẹ̀ bá bẹ̀yẹ̀ wò wípé èèyàn tó tiẹ̀ wo tí ò wo ṣùgbọ́n ẹ̀ tó gbà ẹ bẹ́ẹ̀.
èèyàn dáadáa ni. tó Ó bò láṣìírí.
Tó yẹ kí wọn náà wá dúró tí as obìnrin wípé èèrà ò ní rìn, nǹkan kò ní ṣe é. Tó dẹ̀ jẹ́ pé tó bá dúró tí lóòótọ́, èèrà ò ní rìn. Obìnrin àwa la lè tẹ lọ́wọ́, ọmọ ètè tó lè fi yọ Mohbad nínú àwọn ogun tó wà yẹn.
Lásìkò gbà tí gbogbo kíní yẹn
tí gbogbo rògbòdìyàn yẹn ṣẹlẹ̀, ète tó lè lò tó lè fi mọ bó ṣe wọlé pa, ó yẹ kó lè lo ète yẹn láti lè dáàbò bò. Ète tó lè lò tó fi fẹ́ gbọ́mọ bà fọ́ṣun, ó yẹ kó lè lo ète yẹn láti fi dáàbò bo ọkùnrin yẹn. Síbẹ̀ tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ tí ìyá Wùnmí sọ, ìyá Wùnmí jẹ́ kó yé wa wípé Mohbad mọ̀ wípé òun kọ́ ló lọ́mọ, ṣùgbọ́n Mohbad ò sọ fẹ́ anybody.
Ìyá Wùmí sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Mohbad ò sọ fẹ́ anybody. Mohbad tún sì cover àṣírí yẹn. Èèyàn tó wá ṣe gbogbo nǹkan yẹn fún ẹ, tó ti mọ̀ pé pátápátá ò tiẹ̀ jámọ́ nǹkan kan, onínàbì ni ẹ, gbogbo ìwà ló wà lára ẹ. Grandma mi máa ń sọ̀rọ̀ kan nígbà tá a ṣì kéré, tó bá hùwà burúkú kan tí ò dá wá ní orí ìdọ́kọ̀ yín ṣèké ń jalè, àrùn gbogbo ló ká rẹ̀. Wọ́n ti mọ̀ pé o ní gbogbo àrùn yẹn lára. Ọmọkùnrin yẹn dẹ̀ gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, ó dáàbò bò ẹ́. Ọkùnrin yẹn náà ló wá tún mọ èmi ò lóun ló pa o, ṣùgbọ́n kò lè sọ fún mi wípé òun ò mọ bí kú Mohbad ṣe wáyé, torí mi lè má bọ́kùnrin gbénu lẹ́sìn kó rí fọ́ kí n má sọ pé mi ì mọ nǹkan tó ṣe é.
Àfi téèyàn bá jọ gbé.
Àfi téèyàn bá jọ gbé.
Bóyá wọn jọ gbé o.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè ní àmọ́dẹ̀ ṣìírí lánàá bọ̀, mi ì mọ̀ pé nǹkan ṣe é, ṣùgbọ́n ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí, ẹjọ́ lọ òde, ẹjọ́ lọ ṣó, ẹjọ́ dé ni. Kí ló wá lè ṣe mọ́nulé tó wá lè sìkí ẹ̀, kó dáàbò bò, kó wá padà máa jẹ̀gbádùn yẹn nísìn? Gbogbo wa kàn wọ̀ pé Wùnmí rẹ́rìn, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ ò dùn o, inú ẹ̀ ń bàjẹ́ tó lóun fúnra rẹ̀ ó ń pass through nǹkan tó ti ju ẹ̀mí ẹ̀ lọ.
Ṣé pé ní òdùn bó ṣe wà yẹn?
Ah, alájẹ yìí lẹ́wọ̀n bẹ́ẹ̀ o. Tẹ́ bá ń wọ̀ ẹ́ rí pé ìgbà míì àárù, ìgbà míì àsanra, ìgbà míì àárù. Tẹ́ bá wo prayer, àdúrà tó lóun ṣe fún Mohbad lọ tó ṣe nílé Ìyábọ̀ Òjó, tẹ́ bá rí bó ṣe rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé ọkàn ọmọbìnrin yóò balẹ̀ rárá, ọkàn ẹ̀ ò balẹ̀ rárá rárá. Tó lóun ṣe prayer nílé Ìyábọ̀ Òjó ńgbà yẹn, tó káwọn àfáwà, tó wọ white, tó wọ white sọmọ lọ́rùn, ẹ rí wípé ọkàn ẹ̀ ò balẹ̀. Òun fúnra rẹ̀ ó ń gé kàbámọ̀ jẹ, ṣùgbọ́n ó ti lọ darapọ̀ mọ́ àwọn tí ò yẹ kó darapọ̀ mọ́, débi pé ipá ẹ̀ ò ká mọ́. Òun náà wá wò pé kóun náà ta gidi bọ̀. Ṣé mọ́tò tó lọ rà, ṣé yẹn ni achievement ni? Kò kí ń ṣe achievement. Ṣùgbọ́n òun wò wípé òun lo mọ́tò, òun lo gbá, òun làwọ̀, ó lójú ibi tó lè rìn sí. Ṣé mọ̀ wípé tó bá dáàbò bo Mohbad, tí nǹkan kò ṣe Mohbad, ó máa yan fanda, ó máa lọ síbi tó bá wùn ni. Bó bá ṣe ń wòkè òkun ló ṣe máa jáde. Tọ́lọ́ dẹ̀ fún ọkùnrin yẹn ní agbára ẹ̀. Ṣùgbọ́n àtẹnujẹ, àìlègbébì kan, ojú kòkòrò, bí gbógun mi ṣe máa ń sọ wá ní ẹ̀dá tó bá ti ní ilẹ̀kùn ojú kòkòrò, kọ́kọ́rọ́ ìbànújẹ́ ló máa fi ṣí.
Ok, gbógun mi náà wọ́n sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òwe ni, àmọ́ gbógun mi ló máa ń sọ lójú lórí ètò yìí. Wọ́n ní ẹ̀dá tó bá ti ní ilẹ̀kùn ojú kòkòrò, kọ́kọ́rọ́ ìbànújẹ́ la fi ṣí.
Wùmí ó wá ń fi kọ́kọ́rọ́ bànújẹ́ sílẹ̀kùn báyìí sìn torí àìní sùúrù, àìní sùúrù. Òun mo ṣe fọ̀rọ̀ yẹn wí ọ̀rọ̀ ya Mohbad àti Wùmí. Àìní sùúrù ya Mohbad àti Wùmí, àìláfaradà, àìlèmójútó nǹkan tó yẹ kó mójútó, òun ló fa gbogbo ogun ìsínú ayé wọn. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ àǹtí Búkì àti Yèyé Kúdí. Ṣe rí lórí ọ̀rọ̀ àǹtí Búkì àti Yèyé Kúdí, àgbàlagbà làwọn méjèèjì. Wọ́n ti máa ṣọ́ ju gbogbo nǹkan tọ́jọ́ ń ṣe lọ. Torí táwọn méjèèjì bá wo ibi tó ti jọ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tí gbogbo wa tá à ń jà fún justice, tá bá wo ibi tá ti bẹ̀rẹ̀, Bíbélì náà ti sọ, ó ní ọ̀pọ̀ la pè, díẹ̀ Díẹ̀ la ó rí.
Ṣùgbọ́n díẹ̀ la ó rí, díẹ̀ la ó rí.
Gbogbo àwọn èèyàn máa wá ń ṣàdúrà pé, pàápàá jùlọ èmi máa ní nínú àwọn díẹ̀ tọ́lọ́run máa jẹ́ ká rí, kọ́lọ́run ká wa mọ́ wọn.
Ọlọ́run Kà mí mọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run ká mi mọ́ wọn.
Olórí àdúrà ni.
Ṣùgbọ́n ìyẹn ló wáyé kí àǹtí Búkì àti Yèyé Kúdí kọ́ máa lé.
Ìyẹn ló yẹ kán máa lé.
Kọ́ máa lé wípé at least táwọn náà bá ṣe, tó bá ṣe láṣeyege, orúkọ wọn ò ní parẹ́ nù ìwé tán. Tá bá rí justice, ọmọ wà nínú àwọn tó jà fórílẹ̀-èdè Nàìjíríà tó fi látúnṣe.
Torí pé ọmọ Nàìjíríà ni ọmọ tó kú.
Torí pé ọmọ Nàìjíríà lọmọ tó kú. Tá bá ní ká wò nǹkan tá à ń jà fún yìí pé a ò fẹ́ ikú ọ̀dọ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tó ń kálukú pariwo nìyẹn.
A fẹ́ kọ́kọ́ máa pààyàn bí ẹni tó ń pa ẹran. Tá bá ní ká wò àwọn tó kú jù, àwọn ọ̀dọ́ wa ni.
Ọ̀dọ́ ni.
Ọ̀dọ́ yìí náà dẹ̀ lọ́ ń nílò, làwọn ìjọba wa ń nílò.
Ọ̀dọ́ náà sì láṣíwájú ọ̀la.
Ọ̀dọ́ náà láṣíwájú ọ̀la, ọ̀dọ́ làwọn ọ̀dọ́ òun náà wá ní ìjọba lò against ọ̀dọ́. Ṣùgbọ́n kí ló ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́ ni gbogbo wa ṣe ń ké gbàǹjarè, ta ṣe ń pariwo, ta ṣe ń ké tọ̀tàn. Kí àǹtí Búkì àti Yèyé Kúdí kó wá wò wípé àwọn náà ní ọmọ, kó tẹ̀ wá fi kò sí nǹkan tó lè wù kó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Pé kò sí tó yẹ kó ṣẹlẹ̀.
Kò sí nǹkan tó lè wù kó jẹ́, mi mọ nǹkan tó lè wù kó jẹ́, bó ṣe jọ jẹ́ àgbàlagbà láàrin ara wọn yẹn, ó yẹ kó lè yanjú ẹ̀ túbí inú bí.
Torí àwọn èèyàn tí a mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn méjèèjì náà ló lè mọ nǹkan tó lè ṣẹlẹ̀ torí wọn kì í jọ ń ṣọmọdé. Bí mo dẹ̀ ṣe ń gbọ́, wọ́n ní wọ́n ti jọ mọ́ra wọn láti Nàìjíríà tẹ́lẹ̀.
Báwa náà ṣe gbọ́ nìyá àti ẹ̀bọ̀yá lóòótọ́ ni ṣá, ṣùgbọ́n bó ṣe ń sọ náà nìyẹn.
Wọ́n ṣàní wọ́n ti jọ mọ́ra wọn láti Nàìjíríà tẹ́lẹ̀. Àwọn méjèèjì ò kì í ṣọmọ 30 years, wọn kì í ṣọmọ 34 years.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọn sì jọ gbébì kankan náà.
Wọn ò dẹ̀ tún jọ gbébì kankan náà. Àwọn méjèèjì dẹ̀ ní ọmọ, kó máa wò wípé táwọn ìjà bá jọ ń jà, orí ọmọ lè kó lọ́la. Ó ṣeé ṣe kó ọmọ àti Búkì pàdé ọmọ Yèyé Kúdì, kó fẹ́ fẹ́ra wọn. Awádìí wípé ṣẹ̀bẹ́mi àti ṣẹ̀bí yẹ ò ṣèyàn gidi, yẹ ò ṣèyàn gidi. Àwọn ọmọ wa ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọmọ náà tún wọn máa lógun láti ẹgbẹ́.
Àwa ò sọ pé nìkan jẹ̀bi àbẹ́ nìkan jàre o.
Irọ́ Àwọn méjèèjì ni mò ń sọ, mí ìsọpá jẹ̀bi àbí wọn jẹ̀bi o.
A sọ pé ẹnìkan jẹ̀bi, àbẹ́ nìkan jàre.
Èmi sọ ni wípé kò yẹ kí àwọn méjèèjì kó jẹ́ kí anything tí ò bá wù kó ṣẹlẹ̀, kò yẹ kó jẹ́ kí third party máa bá wọn dá sí.
Pé kò yẹ Tó rà ṣì wà lórí ọ̀rọ̀ Mohbad tá a jọ ń lé.
Ibẹ̀ náà ni mò ń bọ̀ o, because ní èyí tí wọ́n ń ṣe yìí tó fi di wípé wọ́n ti ń gbéra wọn sórí afẹ́fẹ́ yìí, àwọn méjèèjì wọ́n ti wá ń pariwo ara wọn. Yèyé Kúdí tí wọ́n ní part titi wọn, Bukky Jesse àwọn náà ti ní part ti tọ̀dọ̀ wọn.
Dandan dẹ̀ ni kí inú àwọn tí ò fẹ́ dájọ́ òdodo inú tí wọ́n máa dùn.
Ìdájọ́ ibẹ̀ náà ni mo bọ̀. Adé ń fa adé sọ pé à ń jà fún justice for Mohbad, ìkọ̀kọ̀ náà dẹ̀ lẹ́yìn méjèèjì jọ jà fún. Ṣé wọn wá mọ̀ wípé táwọn bá ti wá ń yapa bẹ́ẹ̀ yẹn, ẹni náà máa ríbi wọlé sí wọn lára?
Ògiri alanu.
Tí Yèyé Kúdí bá ti ní mi ìbá Bukky Jesse ṣe mọ́, ẹ̀dẹ̀ sọpẹ́jọ́ wá justice. Bukky Jesse náà ní àwọn náà ní mi ìbá Yèyé Kúdí ṣe mọ́, àwọn náà dẹ̀ làwọn wá justice. Ẹjọ́ ọ̀nà ọ̀dà táwọn anti justice tó wà níwò pé nígbà táwọn méjèèjì ò jọ ṣe pọ̀ mọ́, jẹ́ kí mi rárí sọ́dọ̀ àǹtí Bukky, jẹ́ kí mi rárí sọ́dọ̀ Yèyé Kúdí. Ìyẹn máa máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kó má bàa jẹ́ kí ògiri wọn lanu, kálàǹgbà má bàa wọbẹ̀, kó má bàa jẹ́ kí anti justice kó ráyè wọlé sí wọn láàrin. Kò sí nǹkan tí ó lè wù kó ṣẹlẹ̀, àwọn méjèèjì lè jọ sọ́ńtù bí nùbí. Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ rí iléeṣẹ́ kí wọ́n ṣe rédíò tí mo wá ti ṣiṣẹ́ yìí, ó tún jẹ́ kí n ní ìmọ̀ kún ìmọ̀ tí mo ti ní tẹ́lẹ̀. Ká gbàgbé pé mo jẹ́ ọmọ Yorùbá. Ṣé mo yí pé wọ́n máa ń sọ wípé ìmọ̀ òpin síbì kan?
Kò pín ibì kan.
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀
Ohun tá a fi dálẹ̀ fẹ́ bọ́ ṣe sọ nìyẹn.
Iléeṣẹ́ kí wọ́n ṣe rédíò tí mo tún ti wá ṣiṣẹ́, ó tún jẹ́ kí àwọn ìwà kan tó wà lára mi tẹ́lẹ̀, ó tún jẹ́ kó kúrò, ó tún wá jẹ́ kí àwọn ìwà tuntun míì kó tún wá wọ̀ mí.
Àwọn yẹn tó wọlé.
Torí pé ní gẹ́gẹ́ bí òfin wa tó wà nílé iṣẹ́ kí wọ́n ṣe rédíò, tí ò bá ṣe pé bóyá o ti ṣàṣeṣá o, tí ò ṣe pé bóyá ó ti dípò fẹ́ máa pa iléeṣẹ́ lára, o ti fẹ́ máa wá ikú fún ẹni tó ní iléeṣẹ́ àbí ìkan láàrin ara yín. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ara wa, bó ṣe máa ń jẹ́ kó yà wá ní iléeṣẹ́ kí oṣù Aláàjì máa ní mi ìdàgbà láti bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ mi ìkéré láti bá sọ̀rọ̀. Ẹ kẹjọ wá, kódà tábà ní ṣètò lẹ́nìí, inú mi á dùn.
Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Kóníkálukú sọ tinú ẹ̀, oníkálukú á dẹ̀ sọ tinú ẹ̀.
Á dẹ̀ parí síbẹ̀.
Adé wọ́n dẹ̀ bá wa sọ, oníkálukú á dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Àwọn tábàjọ tó bá rí pé àjọ rújú wọlé, tó bá máa rí wa ta padà bọ́ síta lẹ́nu gate, bóyá akọ̀fẹ́ lọ ṣe túnjọ ṣe gbígbóná kan, tútù kan ni ló máa yanjú ẹ̀.
Ẹ kàn mú ẹ kàn mú tútù kan, gbígbóná kan.
Wọ́n máa wò pé àṣà àwọn pípọ̀ yìí dẹ̀ ń jà àmọ́ gbọ́ nǹkan kan.
Bó ṣe yẹ kí ilé ayé máa rí nìyẹn.
Bó ṣe òun ni mo wá fẹ́ lò fún àǹtí Búkì àti Yèyé Kúdí. Bẹ́ẹ̀ mi ò sọ wípé àwa la dájú o, mi sọ pé àwa kọ́ la dájú o, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí mo sọ, ó ṣeéṣe kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ níbi níbòmí náà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ láàrin ọ̀rẹ́ méjì. Àmọ́ àwọn ọ̀rẹ́ méjì tó jẹ́ pé tó bá ní èdè àìyedè láàrin ara wọn, wọ́n máa pariwo mọ́ra wọn, wọ́n dẹ̀ máa yanjú ẹ̀. Third party ò ní dá sí. Adẹ̀rẹ̀ àwọn míì tó jẹ́ pé wọ́n á pariwo, tí third party bá tún yẹnu sí, wọ́n á tún ṣọ̀nù third party yẹn.
Gbé dákun fi wálẹ̀.
Pé kí ló kún ẹ̀?
Àmọ́ bá ṣe yẹn
Àwọn méjèèjì dẹ̀ ń jà ó, kí ló kún ẹ̀? Ṣàpè é sọ̀rọ̀. Bó ṣe yẹ kó máa rí láàrin àgbàlagbà nìyẹn ságbàlagbà. Àwọn méjèèjì ò kí jọ ń sọmọ kékeré. Èmi wá fi àkókò yìí, mo fi ń rọ Yèyé Kúdí àti àǹtí Bukky Jesse pé ọmọ ìyá ni gbogbo wa, ọmọ Odùduwà kan náà ni wa. Kò sí nǹkan tó léwu kó ṣẹlẹ̀, ẹ settle ẹ̀ láàrin ara yín.
Kájú ó dópin.
Tó bá jẹ́ nìkan ló ń bú ẹnìkan, tó bá jẹ́ nìkan ló ń bú ẹnìkan, ìṣe tí tẹ̀lé sọ pé àyíǹkan tó dẹ̀ ṣe mi ò like ẹ o, àìwọ náà mi ò like, ó dà má bínú, ìwọ náà má bínú, ẹ jẹ́ kó tọ́ síbẹ̀. Ẹ̀yin àtàwọn ṣàǹjà.
Ilé ayé ò dẹ̀ jẹ́ nǹkan kan.
Ilé ayé yìí ò le tó yìí.
Níbo ni kò sí.
Tó bá wá di wípé ẹ̀yin méjèèjì tí wọ́n ń ṣe báyìí ń sìn, ọ̀nà ọ̀dà táwọn àti justice wà níríbi lu ẹ̀yin méjèèjì gan. Tó bá dẹ̀ ti di pé wọ́n ti wá ń lo àwa ara wa against ara wa, nǹkan míì ti ń ṣẹlẹ̀. Adèlá ń wá justice, adèlá fẹ́ kíkú ọ̀dọ́ dópin, adèlá fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà dára. Ẹ àǹtí Bukky Jesse àti Yèyé Kúdí, mo rọ̀ yín torí Ọlọ́run, ẹ wo ọlá wípé ọmọ tẹ́ ń jà fún gan kò sí ilé ayé mọ́. Ẹ wọlá wípé ẹ mọ iye tó ṣú, ẹ mọ ìyá, ẹ mọ bàbá ẹ, ṣùgbọ́n ẹ ń jà fún wípé kí mi má lè ṣẹlẹ̀. And then irú kú tó kú yẹn kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ó lọ títì mọ́tò gbà, nobody tó máa pariwo. Tó bá jẹ́ wípé ó sùn ní òjìmọ́, nobody tó máa sọ̀rọ̀. Tó bá jẹ́ pé nílò owó pa àbí ó jóná mọ́nulé, kò sí anybody tó máa sọ̀rọ̀. Bọ̀ irúkú yìí ó ti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan dání ní gbogbo wa ṣe ń jà fún. Kẹ́ wá wo ti Mohbad, mo forí Mohbad bẹ̀yìn lọ́rùn, kẹ́ wo ti tiẹ̀, kẹ́ jẹ́ kó tán síbẹ̀, kẹ́ jẹ́ kó tán síbẹ̀. Alájì, èmi ò ní nǹkan tí màá sọ jù yẹn lọ.
Ẹ tiẹ̀ ti sọ gbogbo nǹkan tó jẹ́ kókó bẹ̀ gan látàpá ọ̀dọ̀ tí yẹn ti sọ. Ṣé ẹ̀gbẹ́ the next thing fún wa náà ni pé nígbà tá a ti gbọ́ ìwòye ti yín, a máa kọjá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ àwọn aráalé. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ wọlé sórí rédíò, tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ rédíò, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá àti ìkíyín látàrí pé bóyá àwa ò mọ̀ pé ẹ ti wọlé, ẹ farahàn lé o. Tẹ́ bá ti tawọ́ sí wa lórí fóònù wa pé ẹ̀yin náà ń gbọ́ wa lọ́wọ́, a máa kí Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò Tá à ń gbé yẹ̀wò lórí ètò òun ní ọ̀rọ̀ ìjà tí wọ́n ló ń ṣẹlẹ̀ láàrin àǹtí Bukky Jesse àti Yèyé Kúdí.
Àwọn náà tawọ́ sí yín padà. Káàbọ̀.
Ìta à ń gbé yẹ̀wò nìyẹn pé ọ̀nà wo la fẹ́ gbà o, àbí kí ni nǹkan tá a fẹ́ sọ fún àwọn méjèèjì o nínú ìwòye tí yín o, tí gbogbo rẹ̀ tí ó fi lọ sódò lọ mú mi. Ìta à ń gbé yẹ̀wò nìyẹn. Ká tó ṣí ojú òpó lẹ̀, ẹ jẹ́ adélé ṣe Kibla Time. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, tẹ́ fẹ́ di aláàjì alájà ní ọdún tó ń bọ̀ tó 25 tó ti wọlé yìí, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December àbí umura tinú àwẹ̀, iléeṣẹ́ Kibla Time wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn, torí pé owó tẹ́ máa san fún wọn sì kéré. Fẹ́yìn tẹ́ bá pè wọ́n sìn, owó tẹ́ máa san ó máa kéré síta àwọn tó bá jẹ́ pé létà wà òun ni wọ́n dé. Ẹjẹ́ àgbọ̀ polówó wọn ká tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin yẹn wa, ìrìn àjò rọrùn fún gba alálàájì òun náà ni tí wọ́n lè ṣe Kiblatain. Nọ́mbà tí ẹ lè fi pe ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatain rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà ilé kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. A kí mọ́mì wa Alhaja Daudu, ìyá àdínní wa ní QH Radio.
Yes ma.
A kí i pé ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Ẹ káàbọ̀, yá wa.
Alhaja Daudu, ìyá àdínní QH Radio. Tó ẹ̀yin yẹn wa, bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ah, ẹ àrí DJ Babjé.
Ah, àwọn náà táwọn sí wa.
Àwọn náà So ṣé DJ Babjé náà tawọ́ sí akọ yẹn ká lè bá a sọ pé DJ Babjé, ẹ DJ Babjé mìíràn gbọ́ wa láti East Lagos nù.
Ẹ irọ́, ẹ jẹ̀bi tẹ́ wá láti kọbi yẹn.
DJ Babjé, ẹ ti múra yín bẹ́ẹ̀ tí ẹ yọjú sórí ètò bá a ṣe ń ṣètò lọ́wọ́ yìí. Owó tí girama ní fún yín, Àǹtí Àdùfẹ́ wọn bá yín nà.
Ó ti lọ. Ah, ẹ
Tí ẹ bá sì gbà padà lọ́wọ́ wọn, ẹ kà yín náà àti iná.
Alájẹ, má jẹ́ kí DJ Babjé kọ́ dààmú, kọ́ disturb yín lórí ètò, torí wọ́n á pè wọlé sí ẹ ti mọ̀ owó.
Bẹ́ẹ̀ sì gbowó yẹn jáde, àǹtí Àdùfẹ́, ẹ mọ̀ dá sí o.
Ẹ kà fatia.
DJ Babjé máa ka yín náà àti iná o. Ah, mo kó sọ́wọ́ girama lọ́sàn-án yìí, mo ti kó sọ́wọ́ girama lọ́sàn-án yìí. Girama, báwo la ti wá fẹ́ sọ̀rọ̀ yẹn ná? Ẹ ti ìjà àkọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ta ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ?
Ẹ jẹ́ ká fa àwọn yẹn lẹ̀, adult ni wọ́n. Ẹ jẹ́ kí n kọ́ kí gbogbo lé, gbogbo lé Àdùkẹ́.
Èmi nìyẹn mà.
Ọ parí.
Èmi nìyẹn.
Ọ̀kan láwọn olórí láàfin.
Èmi nìyẹn o.
Ah,
Èmi nìyẹn.
Arẹwà.
Èmi nìyẹn o.
Ẹlẹ́yin ijó.
Èmi nìyẹn o.
Girama, ó ti dá o, ó ti dá o, girama, kò sí wàhálà o. Èmi ò ní sọ̀rọ̀ o.
Ẹ̀kọ́ àtúntò látàárọ̀, ẹ ṣé o.
Yes ma.
Mo jókòó jókòó ní lánàá fati, mo jókòó títí, mo ní ẹ jẹ́ kí n yà lọ gbẹ́ ẹgbẹ́ mi lélẹ̀.
In fact, àti ẹ̀ sí dáàbò ètò yẹn padà sí 1 p.m. yẹn ò ní máa yẹn sí, girama.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe gbogbo ẹ̀. Ẹ ṣe gan. Ayé bọ̀bọ̀, ayé máa tì, mo kí ẹ o.
Ẹ ṣeun ma.
Mo dẹ̀ kí Ajiba Babsala. Mo ṣáà kí everybody.
Yes, ma.
Alhaji, ẹ ṣé gan, God bless you. Ṣe nígbà tí èmi gan wo kinní yẹn, wà láìtàláì, mo kàn jókòó báyìí, mò ń gbọ́ àwọn méjèèjì, torí mo gbé fóònù méjì sẹ́gbẹ̀ẹ́, mo wá ń gbọ́ àwọn méjèèjì. Alhaji, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ yẹn. Ṣe bí àwọn méjèèjì ni, ẹnìkan ò lè gbẹnu fálágbàfọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé social media náà wà, kì í ṣe pé they are not babies. Wọn ṣe baby tó ń mu milk tó yẹ yín. Ẹ jẹ́ kó sọ tinú wọn. Tó bá sọ tinú wọn tán, ara wọn á wálẹ̀. Tára wọn bá wálẹ̀, wọ́n mọ̀ bó ṣe máa lọ bẹ̀rẹ̀ àwọn. Tó yẹ yín, ẹ jẹ́ káwa kọjú àwa lógún tó yẹ yín.
Àgbáyé mà.
Tó bá yẹ kó tó jẹ́ àwọn lógún
Ká kọjú sí nǹkan tí à ń bá lọ, ká kọjú sí nǹkan tá à ń bá lọ, àbí?
Yẹ tara ẹni là ń gbọ́, ẹ jẹ́ ká gbọ́ tara wa. Tó lórí ibi tó ń ọmọdé àgbà ó yẹ kó ṣe bí àgbà, tágbà wà lè wá ṣe bí àgbà. Kan ní wọn bú, honestly to me o, torí mo gbọ́ nǹkan àgbà tí mo ń gbọ́, tẹ bá rí inú kan tiẹ̀ ń bí mi ni. Nítorí ẹ what is all this mess? Tó bá fẹ́ máa fẹ̀dí ara wọn síta, wọ́n bá dẹ̀ fẹ̀dí ara wọn síta tó wọ́n á faṣọ bò mọ́lẹ̀. But ẹnìkan kò lè kúrò nílùú fẹ́ nìkan ṣe, I understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè bú èmi, kémi náà gbẹnu dákẹ́ kí n máa tójú wọn bá mú, fine. Tó bá fẹ́ wọ́n fẹ́ gba medal lórí ẹ̀, fine. Tó bá fẹ́ wọ́n gba góòlù ní, fine. Whatever tó bá fẹ́ gbà lórí ẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Èmi ò sọ ju yẹn lọ. Tó yẹ yín?
Ẹ ṣeun mà.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó tún máa dá sí tọ̀nà, mo kí everybody. Ó ti pẹ́ ta ti gbúrò rival mi o, Alhaji.
Ẹ wọ́n wà lórí ètò lẹ́nìí.
Ah, ok.
Wọ́n wà lórí ètò báyìí. Àti ìyálóde, ẹjọ́ ìyálóde, bí ẹ bá wà, ìyálóde, ẹ dákun, àwọn ayé o.
Wọ́n pè wọlé yìí.
Ah, nígbà wo?
Orí ètò tá a ṣe lọ ní Thursday.
Ok, ìyálóde kò wọlé tọ̀sí.
Wọ́n pè wọlé Wednesday.
Ẹ ṣé gan ni mọ́mì wa.
Sílẹ̀ àti èyí kúdí.
Ẹ ṣé gan ni mà. Yèyé Ọ̀kín. Ẹ ṣeun, yèyé Ọ̀kín, ẹ ṣé mà.
Bye.
Ìta rí ni pé grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò mọ́mì wa.
Ẹ káàbọ̀.
Grandma àfin, ẹ káàbọ̀. Adẹ̀kí ok, ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dínà.
Wọ́n ní ká dákun ká má jẹ́ kí DJ Babjé ka iná àti iná o.
Ah.
Wọ́n nítorí kò àsára, kò àsára, kò àsára ni wọ́n bá.
Káúsára ní káúsára ibẹ̀ nìkan lọ́mọ.
Ìyá àwọn boys, àǹtí Mọ̀dínà, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Hello sir.
Ìtẹ̀síwájú aláàjì mi.
Ẹ wò mí, àsìkò tẹ́ mọ̀ fògùn yín ṣèkà díẹ̀ díẹ̀ ti ń súnmọ́ o.
Kí ẹ lè fàyè gbà mí ṣá.
Ah, tó bá tásìkò adìẹ gbọ́.
Nítorí tí n bá tọrọ gáfárà lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run lè fún mi láyè. Wípé kí n fún wọn ní díẹ̀ jẹ. Ẹ mọ̀ pé bí a bá lóhun òṣògùn kà mọ́, ẹni máa jẹ́wọ́ òní gbọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ fi pamọ́ ná, ẹ fi pamọ́, ẹ fi pamọ́. Ẹ ṣe wọn lọ́wọ́ bọ́tìnì, ẹ bá wa dá sí i. Ọ̀rọ̀ yìí lé kókókó díẹ̀ làwa rò pé ká gbé e wá kí gbogbo àjọ sọ.
Aláàjì.
Yes sir.
Ẹ jẹ́ báyìí sọ òdodo ọ̀rọ̀.
Ok.
Ṣé ẹ rí ọ̀gá from NIA, from NIA, Aláàjì?
Yes sir.
Ṣé ẹ gbọ́, ṣé ẹ rí ọ̀rọ̀
Why you got the dog?
ọ̀rọ̀ Bukky Jesse With kí ló dé tí lè pè é?
Send me.
Kí
Yèyé Kúdí.
Yèyé Kúdí, Yèyé Kúdí.
Kí ni?
Yèyé Kúdí.
Yèyé Kúdí. So ṣé ẹ rí ọ̀rọ̀ wọn yẹn, ẹ má jà parọ́ fún ara wa, ọ̀rọ̀ yẹn díẹ̀ ní tiwa nínú ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rí nǹkan bẹ láàrin àwọn obìnrin méjèèjì tẹ́ ń wò yẹn o? Nǹkan àṣírí kan bẹ láàrin àwọn méjèèjì tẹ́ ń wò yẹn. Aláàjì, tẹ́ bá rántí program kan tá a ṣe é sìn, program ò lè tí ì wọ bíi 15 days. Bí mo padà rìfà sí orí ọ̀rọ̀ àwọn méjèèjì wípé ǹjẹ́ rántí ìgbà tí ẹ lọ sí ájì tó jẹ́ pé kẹ́ ẹ tó dé?
Ok, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Mohbad tí mo ní pé àwọn kan ti gba ọ̀rọ̀ Mohbad, wọ́n ti gbà sí orí, ó ti di iṣu atayọ̀yàn.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Láàárín àwọn méjèèjì yẹn náà ni o, láàárín àwọn méjèèjì yẹn. Ṣùgbọ́n ọkùnrin ni mí o, obìnrin ni Àdùfẹ́ Akéwì tó ń bẹ nínú stúdíò pẹ̀lú yìnyín alájọ. Nǹkan àṣírí kan bẹ láàárín àwọn obìnrin méjèèjì yẹn o, wọ́n kàn ń fi ọ̀rọ̀ Mohbad wọn fi ń kẹ́wọ́ ni o. Ṣé ẹ rí ohun tí Ìsàbùkì ṣe jáde ń sìn pẹ̀lú ọ̀rọ̀ Yèyé Kúdí? Mo jókòó, mo gbọ́ alẹ́ àná, mo bí ẹ̀ ní alẹ́ àná, mo gbọ́, mo lanú lẹ́ni. Láti alẹ́ àná náà lèmi gan ti ní pé táwọn ẹ̀gbọ́n bá tiẹ̀ jẹ́ jáde lọ́dọ̀ wa gan tẹ̀. Mi ní sọ sínú ẹ̀ lọ títí lọ. Nítorí àti Yèyé Kúdí táwọn yẹn, wọ́n ti fi ọ̀rọ̀ Mohbad, wọ́n ti fi pa ojúlówó owó gan gidi tó jẹ́ pé millions of naira, wọ́n ti fi ọ̀rọ̀ Mohbad, wọ́n ti fi méèkì owó. Ṣé ẹ rí ẹni tó ná owó sínú ọ̀rọ̀ nǹkan Mohbad yìí, justice for Mohbad táwa yìí, a mọ àwọn tá a ná owó.
Bẹ́ẹ̀ni.
A mọ ara wa.
Bẹ́ẹ̀ni.
A mọ ara wa, ẹ má jẹ́ parọ́ fún yín.
Gbogbo àgbáyé náà sì mọ̀ yín.
Òun mo ṣe sọ ní nǹkan bí ìjẹta làmọ́jẹ̀ẹ́dógún lé ni pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ti fi justice for Mohbad, wọ́n ti fi pa owó tó jẹ́ ojúlówó owó gan gidi ó mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Mo lè fún ní àwọn mẹ́rin tó jẹ́ pé wọ́n fi justice for Mohbad, wọ́n fi méèkì owó láyé. Àwa tí ọlọ́dẹ wa fún ní orí ọ̀fẹ́ láti dúró ti justice.
Ó rẹ bẹ́tẹ̀ o.
Kí la dé?
Láì dé díẹ̀.
Ọwọ́ yín kọ́ tiẹ̀ ni.
Ẹ ṣeun gan tẹ́ connect mi padà.
Ẹ mo ní bọ́yọ̀ wọ́n yín ló kọ́ tẹ̀.
Ó tó ọwọ́ mi kọ́ o, Ó kò tẹ̀ kọ́ọ̀tì fúnra ẹ̀ ní.
Ah.
Ọ̀tọ̀ níbi tí fóònù wà.
Ok.
Bluetooth mo kàn fi ń bá sọ̀rọ̀ báyìí.
Ah, abájọ ó máa rí bẹ́ẹ̀, Bluetooth máa ń fà á.
So jẹ́dá àwọn méjèèjì yẹn, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó láàrin ara wọn. Bọ̀dé mi ò fẹ́ fi yẹn sọ̀rọ̀ lọ títí lọ. Tó bá yá wọn, kó parí ìjà ara wọn. Tó bá dẹ̀ já wọn, àgbàlagbà làwọn méjèèjì wọ́n ṣe abiyamọ. Bóyá ó dìgbà tí ọmọ bíbí wọn, wọ́n wá ń dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí tahùn sí ara wọn látara ìyá ẹnì kínní sí ara ìyá ẹnì kejì, ó tó di pé wọ́n bára wọn sọ̀rọ̀. Nítorí bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, kò sí èyí tó lè nípò tó mi lọ́jọ́ orí gangan nínú wọn.
Ok.
So wọ́n tètè pe ara wọn. Àwọn tó ń fi justice for Mohbad tó fi ń pawó, wọ́n mọra wọn. Bọ̀ tí bá fẹ́ sọ lójú ọ̀nà tó tọ́ gangan, mo máa ń sọ aláàjì wípé mo ti ń wá ìdílé aláyọ̀, mi ì tí ì rí. Number one ní ti QH Radio yìí.
Ẹbí aláyọ̀ lẹ́bí wa.
Number one ní Ọlọ́run, number one la jẹ́, number one la jẹ́. Nígbà tá a bá wá gbogbo àwọn tó ń fi justice for Mohbad tó fi ń pawó, ṣówó làwọn fi ń pa ni àbá tó ń náwó sí i?
Ẹ̀ náwó ni o.
Àwa tó náwó sí i ni náà.
Ẹ̀ náwó síbẹ̀ ni o.
Àwa tó náwó sí i ni. Grandpa grandpa, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé alágbà, à náwó sínú ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó fi ń pawó gangan, wọ́n fi ń pawó. Irú Sister Bukky Jesse yẹn, ó máa dùn nínú mi kán tètè ṣe àtúnṣe, nítorí wọ́n ti ná owó ara wọn gangan sínú justice for Mohbad ju àwọn kan lọ. Tí mo jí ní mọ̀ wípé justice for Mohbad táwa yìí, àti Bukky Jesse, ó ti ná owó ara ìgan lọ́pọ̀lọpọ̀, ó ti ná owó tó tówó tó fi wá justice for Mohbad. Kí ni nǹkan tó wá lè fà á tó jẹ́ pé ọ̀rọ̀ lè wáyé láàrin àwọn méjèèjì? Bó wọ́n dẹ̀ ṣe wáyé yẹn, wọ́n wá ọ̀ lè pera wọn. Ọ̀rọ̀ yẹn sì ó ti ń lọ bí ọdún kan àti àbọ̀ nísìnyí tó yẹ kó jọ parí ẹ̀ láàrin ara wọn, tàbí kó ra lé ní ọdún kan. Nítorí mo ṣàkíyèsí pé ìgbà tí Mohbad kú tán náà ní ọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ sí jẹ jáde. Kí ló dé?
Ok.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ justice for Mohbad, wọ́n dẹ̀ sọ di gbà ọtí, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà. Èmi lè dá sí àárín wọn o, bọ́tí wọn bá bẹ́ẹ̀ ṣe gbé wá sórí program fún wa nísìnyí. Nǹkan pera wọn tó máa yanjú ọ̀rọ̀ yẹn. Wọ́n bá dìgbà tí ọmọ Sister Bukky Jesse abẹ́ẹ̀ ti tàwọn sí Yèyé Kúdí, tọmọ Yèyé Kúdí abẹ́ẹ̀ ti tàwọn sí Sister Bukky Jesse, wọ́n tètè mọ̀ bọ́ ṣe fẹ́ parí ẹ̀. Kí tèmi ò jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣeun sà.
Mo níyàwó tèmi nílé o.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Alájì, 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 Alájì,
Yes sir. Yes sir.
Ẹ yẹ sà, ń da yín lọ sà.
a máa sọ̀rọ̀. Kí ní sáìsì mo sáìsì fún yẹn so
Ó dáa, ó dáa. Ẹ tá a bá parí ètò. Ó dáa sir.
ẹ a máa sọ̀rọ̀ lé lórí.
Ó dáa sir. Yes sir.
Ẹ ṣeun gan.
Hello.
Tó ń gbọ́ wá tó ń dunnú, ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́.
A kí ẹnjìnìà Kúnlé káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ sà.
Ó tó jọ́ mẹ́ta, ẹnjìnìà Kúnlé, a kí n pẹ́ káàbọ̀ sórí ètò. Mr. Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Adèkí Mrs. Kenny Oshikoya láti UK, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sà.
Hello ma.
Aláàjì, ẹ káàárọ̀ tó tókù ẹ
Májì ọbàjẹ́ wa àti
Àti
káàbọ̀ tó
agbọ̀rọ̀dùn, májì ọbàjẹ́ àtàgbọ̀rọ̀dùn wa.
agbọ̀rọ̀dùn.
nìyẹn o. Àwa nìyẹn o, àwa nìyẹn o, ẹ ṣeun o.
Bó lọ̀rọ̀ yìí ò ṣe ní bàjẹ́ báyìí, girama?
Òun náà ní o, òun ní o. Kò ní bàjẹ́ o, kò ní gbọ́, kò ní a ń gbádùn ni tó ń dùn wá lọ́kàn náà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe gbé wá tó ṣe dùn yín lọ́kàn náà lẹ ti gbé sétò. Ẹ jẹ́ kí n kádùfẹ́, àdùfẹ́ mi ṣàlàáfíà ló wà o,
Bẹ́ẹ̀ni.
Dáadáa ni màmí.
olówó oyin.
Yes ma.
Ok, mo gbọ́ gbogbo analysis ẹ tó ṣe lórí ọ̀rọ̀ náà o.
Ẹ ṣeun ma.
Ọlọ́run àtúbọ̀ máa fún ẹ ní ìwé àti ọpọlọ tó péye.
Àmín, àmín ọlọ́mà. Ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ òní tá nínú ẹ, ọpọlọ ọ̀tẹ̀ ní kúrò lórí ẹ̀rọ lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Àmín.
Mo fẹ́ kí gbogbo àwọn ará ilé pátápátá látòkè délẹ̀, àwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tí wọ́n ti sọ̀rọ̀ fún everybody.
àmín, àmín.
Yes ma.
Dídé bàbá, mo kí ẹ o, mo kí ẹ tó bá wà, ẹ bá mi kí o.
Àlàáfíà náà wà ma. Yes ma. Yes ma.
Well, Aláàjì, ṣe rí ọ̀rọ̀ yìí kò ní bàjẹ́. Inú bí grandma ṣe sọ wípé ká fi wọ́n sílẹ̀. Inú ló bí grandma. Mo mọ̀ pé abiyamọ ni grandma.
Ẹbí ni ẹlẹ́bí ẹlẹ́bí aláyọ̀ ni girama náà. Wọn kò lè rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n la káwọn fi sílẹ̀ pé kọ́ máa sọ̀rọ̀, àmọ́ inú sì bí wọn lọ́wọ́ náà ṣe sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́rí aláàjì, mo wo program àwọn méjèèjì, ah, ojú tì nígbà fún nǹkan tó ṣẹlẹ̀. Mo wo tàkọ́kọ́, mo wo tìkejì, mo wo bó tiẹ̀ ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, mo wo nǹkan tó sọ pé ó ti ẹ̀fà lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀ lọ̀rọ̀ táwọn méjèèjì kan dá sí.
Kò kàn wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀.
Kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀.
Ah.
Wọ́n kọ̀ dẹ̀ gbé nínú pé kọ́ máa comment yìí náà ni nìkan náà ṣáàjà jẹ́mọ̀. Tó bá tún comment lórí nǹkan kan, téèyàn kan bá comment lórí èèyàn kan, tó bá jẹ́ pé ẹni kejì supporter èèyàn kan ni, nìyẹn bá gba kíláàsì ẹni tó comment jẹ́mọ̀, kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀. Àmọ́ àwa ní fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ nítorí ìmọ́lẹ̀, àní fi wọ́n sílẹ̀. Ṣé rí ọ̀rọ̀ wọn gbà tí wọ́n máa tí mo gbọ́ gbogbo àlàyé àwọn méjèèjì, wọ́n ti mọra wọn ti pẹ́, aláàjì. Wọ́n ti mọra wọn tipẹ́ tipẹ́. Ó yẹ káwọn méjèèjì wá rí wípé wọ́n ti mọra wọn, wọn ò tiẹ̀ lérò pé àwọn lè bára wọn pàdé. Ọ̀rọ̀ wọn, wọ́n ti mọra wọn láti sisi ni o, àti sisi kó tẹ̀ tó di pé wọ́n fẹ́ bí mọ tó ti wà ní kọ́lẹ́ẹ̀jì, yunifásitì àbíbo náà làwọn wà, wọ́n ti ṣe director kiri. Wọ́n ti mọra wọn, tó tiẹ̀ lérò pé àwọn lè meet rárá, wọn ò tiẹ̀ lérò pé àwọn tẹ̀ tún lè dé London papọ̀, wọn ò tiẹ̀ wá lérò pé wọ́n dẹ̀ tó wá pàdé ara wọn. Àwọn tó wá jọ ń ṣe the same blogger àti tí wọ́n tún jọ ń ṣe pọ̀. Ìyẹn ló yẹ kó ta wọ́n lólobó wípé àwa ta ti rí báyìí, kásẹ̀ láti bára wa gbà, kásẹ̀ tí láti yà fúnra wa, kásẹ̀ láti ṣe kínní. Ẹ tún wá bára yín pọ̀ ní the same kínní, ní the same
Line kan náà ní same line.
Ní social media. Ó yẹ ká wá wo ìyẹn bí nǹkan ẹ ti mọ nǹkan tí social media jẹ́. Tó bá gbé nǹkan alábẹ́rẹ́ kékeré, wọ́n máa sọ di ńlá, ó máa lọ rẹpẹtẹ, ó máa tàn káàkiri. Ìyẹn ló yẹ kó wà fi ọpọlọ wò, kí àwọn méjèèjì fi ọpọlọ wò. Èmi ò ní dá èèyàn kan lẹ́bi àbí kí n dé èèyàn kan láre nínú wọn. Àwọn méjèèjì, ibi tó dẹ̀ ti bàdé ẹ̀, wọ́n ti túra wọn fò, wọ́n ti fẹ̀dí ara wọn síta. Afẹ́fẹ́ ti fẹ́ àti rífòrò adìyẹ lọ́rọ̀ àwọn méjèèjì jẹ́. Wọ́n ti túra wọn fún. Àmọ́ èmi máa rọ̀ wọ́n lọ́wọ́ ti ìmọ́lẹ̀ tá à ń ṣe yìí, kọjọ kọ́ jábọ̀, kọ́ èyí tó bá dé, kọ́ stop. Bukky Jesse, tó bá ń gbọ́ ọ̀rọ̀, ibi tó ti bá dé, stop. Yèyé Kúdí, ibi tẹ́ ti bá dé, ẹ stop. Nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé tí kan bá tún gbé, tó bá tún gbọ́ comment kan, á tún lọ gbé tiẹ̀ náà, á tún kanta, á lóun fẹ́ reply. Tí kan bá tún á tún sọ pé òun fẹ́ tó, á tún no, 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 ẹ stop ẹ̀ níbi tó bá dé.
Tó ń dálẹ̀ nìyẹn.
Ẹ má jẹ́ kábùkù wo ọ̀rọ̀ yín. Ẹ wo ìyá àgbàlagbà tó jẹ́ kó jẹ́ pé àwọn la máa pè sọ́rọ̀ pé ó dà, ẹ má bínú, ẹ̀yin méjèèjì, ẹ gbòṣùbà wa, ẹ má bínú. Òun ló mú ìyá yẹn ṣe sọ yín pé ẹ fi wọ́n sílẹ̀, ọ̀rọ̀ táwa ń yanjú ó jù yẹn lọ. Ó lè sọmọ yìí pé ìtìjú ni ó máa jẹ́ fún wa, fún àwọn anti-justice.
Ó ti ka grandma láyà.
Ah, ẹ̀yin méjèèjì, àwọn méjèèjì ni key factor. Key factor tá a bá ní key factor nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí, àwọn méjèèjì lọ́wọ́ ẹ̀ lọ́yọ́ kọ̀ọ̀kan nínú side yẹn. Kí wàá ní ká ti wá gbọ́ kí àwọn anti justice kan máa fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n máa wá bó ṣe máa kó sáàárín yín sìn. Àwa tẹ fẹ́ máa fún ní information gan pàápàá, àwa ta tún máa ń wo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ta máa tún gbé lára àwọn nǹkan yín jáde. Àwa wà confuse. Ọlọ́run ò ní jẹ́ kí confusion bá wa.
Àmín.
Nígbà tó kàn tẹ̀yìn náà bá bá wa, tó jẹ́ pé competition lè fẹ́ máa bára yín ṣe, ẹ wá sọ di kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. A máa wá àwọn aláàjì, ẹ̀ wò, iṣẹ́ sì kò wọ́n tó tẹ máa ṣe o. Tẹ máa wá àwọn tó máa bá àwọn méjèèjì sọ̀rọ̀. Iṣẹ́ sì kò wọ́n náà tẹ máa ṣe bẹ́ẹ̀ ni mo sọ. Tẹ máa wá àwọn tó máa bá àwọn méjèèjì sọ̀rọ̀. Tá a máa pè, tá a máa ó yá, ó ti jẹ́ kó tán síbẹ̀. Ẹ má jẹ́ ká gbọ́ nǹkan kan mọ́. Ara nǹkan tó ń ṣe mí lọ́rọ̀ social media yìí nìyẹn. Ah, wọ́n ti máa ń kọ́ wọ́n. Ah, no, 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 it's too much. But nǹkan tí mo fẹ́ finalize ẹ̀ sí ni pé àní fi wọ́n sílẹ̀. Kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ bàjẹ́, àní fi wọ́n sílẹ̀. A tún máa wá àwọn èèyàn Tó tún jẹ́ pé wọ́n important bíi tiwa náà, tó lè yẹ pé wọ́n máa jẹ́ onítìjú fún wọn. Wọ́n máa tó nítìjú wọn ni pé a gbọ́dọ̀ gbọ́ mọ́. Ẹ má jẹ́ ká gbọ́ lórí social media. If not, tẹ́ bá sọ lórí social media, tẹ́ tún bẹ̀rẹ̀ sí búra yín gan. Àwa gbọ́ káńsùlì mọ́lẹ̀, kéèsì mọ́lẹ̀ lọ́dọ̀ yín, aláàfẹ́ gbọ́. Kò tún tẹ̀lé fẹ́ gbédé. Àwa gan a bẹ̀rẹ̀ sí ní counteract ní àkáǹtà yín. Àwọn máa kọ́ pé àfẹ́ gbọ́ nǹkan sọ mọ́. We shouldn't be good enough for both of you.
Àfikún parí ẹ̀.
Àfikọ́ parí ẹ̀. Àfikọ́ parí tó bá dẹ̀ ní kò tán nínú àwọn táwọn bá ti pè wọ́n, tó ti pè wọ́n lórí pé ẹ ti wà lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀, ó ti jẹ́ kẹjẹ́ characters. Ẹni tó bá dẹ̀ jẹ́ characters lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ fún tó jẹ́ justice for ìmọ́lẹ̀, àfẹ́ kẹ máa kẹ stay ní area yẹn fún wa. Tó lórí ìpàdé tá bá wá wù yín o, tá bá wá ṣe justice for ìmọ́lẹ̀ tán o, tí gbogbo ẹ̀ lọ, tẹ́ bá bẹ̀rẹ̀ wá fẹ́ ṣe ṣó fúnra yín, tẹ́ fẹ́ búra yín dáadáa, ẹ lè wá túbọ̀ sórí social media kẹ́ wá bẹ̀rẹ̀ kẹ́ tún fùrọ̀ ara yín jáde. Àmọ́ kò ní dé level yẹn. Ọlọ́run á bá mi fún wọn lómi sùúrù mu.
Àmín.
Ibi tó ti ba dé ẹ̀jọ̀, kò yèyé kúdí jọ ọmọ bẹ̀ẹ́ ni ọkọ̀ oníọkọ̀ sílé jọ ọmọ bẹ̀ẹ́ ni ibi tó sọ́kọ̀ yẹn tó ti tó. Búkì jọ ọmọ bẹ̀ẹ́ ni oláàbúrò olọ́mọ oláwọn tó ń gbọ́rọ̀ sí lẹ́nu, ibi tẹ́ sọ́dẹ̀ yìí ó ti tó. Ẹ má tún fùrọ̀ síta mọ́, ẹ má ta kiri síta mọ́, ẹ má tún gbogbo nǹkan ọ̀bàjẹ́ síta mọ́. Kò nẹ́sẹ̀sì, kò nẹ́sẹ̀sẹ̀ jọ. Mo wà lórí ìkúnlẹ̀, mò ń bẹ̀ yín méjèèjì ni.
Màmá wa tún kúnlẹ̀.
Ẹ tún máa jẹ́ onítìjú yín, mo kúnlẹ̀ fún yín ni kẹjẹ kó tán bẹ̀. Ẹ mo sì fẹ́ sọ̀rọ̀. Ẹ girama ó sọ ìkan, ẹ ó yẹ kí n fún lésì, kò ní ìdí kó fún lésì, kò ní ìdí kó fúnra yín Ọ̀ ibi tó ti sọ́dé ti tó ojú títí obìnrin tiẹ̀ ni kò dẹ̀ nídìí mọ́, kò nídìí anything mọ́.
Ẹjọ́ lọ bẹ́ẹ̀.
À ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ bẹ́ẹ̀ kẹ́ lè máa bá ètò lọ. Ẹ má divert attention wa.
Ẹ ṣeun.
Ẹ má divert attention wa lórí nǹkan mọ́lẹ̀. Ah, Ọlọ́run á fún yín lómi sùúrù mu o.
Àmín.
Ọlọ́run á fún yín lómi sùúrù bàdẹ̀ ṣe sọ́wọ́ bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run.
Àmín.
Alájì.
Ẹ ṣeun.
Ẹ kò tó.
Mọ́jì ó bàjẹ́ wa. Ẹ ṣe mọ́ mi wá. Yes, ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello ma.
Alájí o. Ẹ kú sinmi àná.
Mọ́mí ìwé, káàbọ̀ sórí ètò, Chief Mrs Abraham.
Adébọ́lá.
Àdìsẹ́, mo kí yín.
Okay, Chief Mrs.
Chief Mrs Abraham Ìlọ.
Abraham
Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ kú ètò.
Ẹ ṣe mọ́mí.
Ẹ kú atótónu, ẹ kú àtúnṣe, ẹ ṣe pọ̀ sà.
Yes, ma.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn wá sórí ètò wa, nítorí pé ṣẹ̀mọ̀ nǹkan tó bá bá ojú bá imú, nǹkan tó bá dẹ̀ ti bá ẹnìkan lára àwọn tá a jọ ń jà fún justice, gbogbo wa náà ló bá wí, ló bá. So inú mi dùn pé ẹ fún wa lórí ọ̀fẹ́ láti dá sí i. Ṣẹ̀mọ̀ Bible gan sọ, ó ní ìbùkún ní fún bá máa pè wọ́n. So kí àárín wa gẹ́gẹ́ bí Mohbad Family for Justice, ẹ fẹ́ kí nǹkan kan kó ṣe ẹnìkan kan, ẹ dẹ̀ fẹ́ kí tí wá dé sí i. Èmi náà gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ ìgbà tí mo gbọ́ ti ìyá, mo gbọ́ ti Bukky Jesse, then mo wá gbọ́ ti Yèyé Kúdí.
Yèyé Kúdí.
Ìgbà tí nínú àlàyé tí Yèyé Kúdí wá ń ṣe, Alhaji, it is personal issue ló pa wọ́n pọ̀ even before now. Ọ̀rọ̀ yẹn, according to her, ó date back to 1994.
Ah ah, lọ́hùn lọ́hùn.
Ìyẹn Yèyé Kúdí, bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ tó dẹ̀
1994 lọ́hùn lọ́hùn.
According to Yèyé Kúdí, n tí mo gbọ́ lẹ́nu ẹ̀.
Ah.
So ó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ṣẹmọ̀ relationship, Délé Táíwò and all that, mo gbọ́ díẹ̀ lẹ́nu Bukky Jesse, but ṣẹmọ̀ Bukky Jesse bóun ṣe sọ, ṣẹmọ̀ pé ibi tí mo ti gbọ́ àwọn series ni tí wọ́n upload rẹ̀, but títí Yèyé Kúdí yẹn, ńgbà tí mo gbọ́ òun bẹ̀rẹ̀, so òun ló wá sọ pé láti 1994 bí issue yẹn ṣe ṣẹlẹ̀ and all that, pé bóyá ẹ̀kan àbẹ́ẹ̀ méjì làwọn ríra àwọn and all. Ní kúkúrú ṣá, ó dàbí pé ọ̀rọ̀ ọkùnrin Délé Táíwò in particular, according to Yèyé Kúdí, issue tó dá kinní sílẹ̀. Because of that issue Whether it is now true bí Yèyé Kúdí ṣe sọ tiwọn nìyẹn o. Bukky Jesse ò sọ pé bóyá òun ní affair, but from Yèyé Kúdí, ó ní pé àwọn jọ ní affair pẹ̀lú Délé Táíwò to the extent that ọmọ tí Yèyé Kúdí bí fún, first child ẹ̀ or first born ẹ̀, òun ló bí fún àná. It was a long story, mi
Bukky Jesse náà sọ lọ bẹ́ẹ̀, ọ̀run náà sọ débẹ̀.
Ni wípé àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn yà, Àdùfẹ́ ṣe àlàyé yẹn. Inú mi dẹ̀ dùn bí Àdùfẹ́ ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀ pé àwa ń pẹ̀tù ni, àdẹ́nì kankan lẹ́bi, àdẹ̀dá wọn láre, torí àìsí níbi tọ́rọ̀ gbé ti ṣẹlẹ̀. But ìyànjú tèmi kàn fẹ́ gbà àwọn méjèèjì ni wípé ṣe rí ẹni tí ó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là máa ń wò bí àwọn àgbàlagbà. Though blogger ni wọ́n, and because of bí ọ̀rọ̀ ayélujára bó ṣe rí, àwọn ń dá sí ọ̀rọ̀ lọ́rọ̀ tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Pé táwọn bá gbọ́ nǹkan, wọ́n máa ti ọkọ ẹ̀ Adékazim and all that. So ó dà pé yẹn ló prompt ọ̀rọ̀ yẹn jáde. Ọdún ṣe mọ̀, àwọn ti lè ní issue yìí pẹ̀lú ra wọn for so long according to Yèyé Kúdí, but wọ́n stomach ẹ̀ in the fight for justice náà. Ṣe mọ̀, ó pẹ̀lú nǹkan tó ń reflect inú pé wọ́n ṣe ń ta síra wọn láàrin justice for Mohbad. But tí mo fẹ́ sọ tó dàbí ẹ̀ ni wípé àwọn màmá ti sọ̀rọ̀ àtàwọn bàbá wípé personal issue ni wọ́n á settle ẹ̀, but àwa ń pè wọ́n ṣàkíyèsí pé kí ẹni tó dúró kó kíyèsára kó má bàa ṣubú.
Ṣubú, bẹ́ẹ̀ ni.
Àwọn táwọn ń dá sí ọ̀rọ̀ àwọn èèyàn, especially in terms of relationship, tó bá yẹ lẹ́yìn pé justice for Mohbad pé a ti wà lẹ́nu ẹ̀ over one year, àwọn issue tó ń dá sí jù, relationship and all that, àwọn celebrity táwọn gangan lọ ṣàkíyèsára wọn. And tí wọ́n bá fẹ́ báwọn èèyàn analyse, I can't tell them how to handle their blog, but èmi kàn ń pè wọ́n ṣàkíyèsí ni wípé káwọn náà kan kóun náà kò check ara ẹ̀, ṣe understand? And out of pé àwọn náà bá àwọn èèyàn dá sọ̀rọ̀, òun ló ó instigate ohun tó tún wá jáde. Ó ti wà ńlẹ̀ for so long, tó ti wà ní ọkàn àwọn méjèèjì, tó ti ń bọ́tù báwọn méjèèjì bó ṣe wà lọ́kàn wọn tipẹ́tipẹ́. But níbi pé à ń dá sọ̀rọ̀ eléyìí, àdá sí ti Bíọ́dún Òkè Owó, àdá sí Gistlover, eléyìí ṣe eléyìí, eléyìí ṣe eléyìí, wọ́n láti ṣe pẹ̀lẹ́ kùtù kí tí kéèyàn bá ẹni tó bá mọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀ Gbọ́.
tó mọ̀ gbọ́. Kó rántí ẹ tó mọ̀ gbọ́.
Wá ṣẹlẹ́yà kó má fi wá ṣẹ̀sín.
Àmín.
Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. So in the sense pé àwọn jẹ́ blogger, wọ́n blog about other people, nǹkan tó ń blog about other people, àtàbà táwọn náà bá yẹ ara wa wò, àwa náà lè ní lára. So mo fẹ́ kán kẹ́kọ̀ọ́ lára bẹ̀ yẹn pé if they are other precaution, káwọn náà wo ara wọn, kán search ara wọn. Ǹjẹ́ mi tí mò ń sọ yìí, kí ló ṣe rí lára mi? Ǹjẹ́ mi náà nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lára? Àkíyèsí wo ni mò ń pe àwọn tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí tó bẹ́ẹ̀ mi náà wí kí n pera mi wí? So ìyẹn bẹ́ẹ̀, so that kán lè mọ àwọn èdè, because ìgbà míì tá a bá ṣe mọ̀ tọ́rọ̀ bá ká wa lára, we get overwhelmed, and because we are passionate nípa nǹkan tá à ń sọ, ìgbà míì ọ̀rọ̀ tí ò yẹ ká sọ, à á sọ, ṣe understand? Bólúkálùkù, irú Bukky Jesse, bóun ṣe ń handle blog ẹ̀, ṣe mọ̀, ó máa sọ̀rọ̀, á sọ̀rọ̀ sókè, á sọ òdì ọ̀rọ̀, á ṣe understand? Style tiẹ̀ nìyẹn. Yèyé Kúdí náà ní style tiẹ̀, àdẹ́nì kankan lẹ́bi, but èmi kàn ń pè wọ́n ká ṣàkíyèsí ni pé ẹni tó ṣubú, tó dúró, kó kíyèsára kó má bàa ṣubú. Ohun tó bá dẹ̀ wá pa wọ́n pọ̀ tó fi lè máa tún máa bírù nǹkan báyìí jáde, kán ro the love that they have for Mohbad. Mohbad ò ní ká bára wa jà o. Mohbad is preaching love, is preaching unity, is preaching our faith, to hold on to our faith. So faith tí a ní, hope tá a ní, tá a fi ń jà fún Mohbad àti di ọmọ ọ̀yá. A lè má ríra wa eye to eye, but whatever tó lè wà láàrin wa, let ká jẹ́ kó let go, ṣe understand? N tó pa wọ́n pọ̀ according to Yèyé Kúdí pé ṣe mọ̀ bóyá wọ́n ti jọ ní ẹni tó ń jọ ń bá ṣe and all that, pé kò lè easy káwọn jọ fẹ́ra àwọn mọ́. Yes, èèyàn láti ní demarcation pé okay, even we are not going to be enemies, it can be best of friends, but this will be our limit, pé bí báyìí mo lè bẹ́ẹ̀ ṣe dé, bí báyìí mo lè bẹ́ẹ̀ ṣe dé. Ìyẹn ò mí pé ká sọ̀rọ̀ wa di enemy.
Ṣé o ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó bá pa wọ́n pọ̀ kan ro ti Ọlọ́run. If they are preaching for other people, àwọn tẹ́yìn bá sọ̀rọ̀ tẹ́ ń dá sí issue wọn, tí wọ́n bá gbọ́n tẹ́ ń ṣe, they will not listen to you again. Your words or your encouragement will not hold water in front of them. So mo sọ pé tó bá dáṣọ fún ni tọrùn ẹ̀ là ń wò. If tẹ́yìn bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ wípé báyìí ni báyìí ni, tẹ́ ń gbà wọ́n níyànjú, àwọn tó bá ń gbà yín níyànjú lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, you have to hearken to them, you have to listen to them. Yes, you can pour out your grievances kára wọn lè balẹ̀, but tẹ́ bá ti sọ kó kàn jẹ́ kó parí síbẹ̀. Bible gan sọ pé ká bínú, ká má ṣe ṣẹ̀, ká má jẹ́ kó òrùn kó wọ̀ bá ìbínú wa.
Wọ́n wọ̀ bá ìbínú wa.
Àwọn nǹkan tó wà nílẹ̀, tó bá jẹ́ pé àwọn ọkùnrin ni, ọkùnrin ò ní kinní, àwọn máa sọ tí wọ́n ti move on nìyẹn, but àwọn obìnrin la máa ń fọ̀rọ̀ sínú.
Wàláì.
But as it is, because of the cause fún justice for Mohbad, ohun tí Mohbad dẹ̀ gbé dání tó represent, Mohbad represent love, ó represent unity, ó represent justice, ó represent faith. So àwọn nǹkan wọ̀nyí lèmi fẹ́ kán rò, kán pera wọn padà wálé, kán jókòó. They should not dwell too much on it so that I need deviate. Àwọn tó ń lọ sórí platform wọn, they are not going to their platform because of their personal issue. They are going to their platform, a lot of people tó jẹ́ followers wọn, tó jẹ́ fans wọn, because of the justice for Mohbad and because they are speaking truth to power. Nǹkan represent nìyẹn. So àwọn tí wọ́n dẹ̀ wá ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe in this respect, tó bá rí nǹkan ṣe, ó lè domi tútù sí wọn lọ́kàn, and we don't want that to happen. We don't want anything tó máa deviate wa for justice for Mohbad. Lóòótọ́ à ń jà fún justice, but n tó bá kàn wọ́n, ó kan àwa náà. Àdẹ́nìkankan láre, àdẹ̀dẹ́nìkankan lẹ́bi, torí pé à sí ń bẹ̀, but we are preaching faith, we are preaching hope and love and unity to them. So èmi fẹ́ kàn lọ sọ agbẹjẹmọ́wọ́, kàn ṣe sùúrù. Tí àwọn èèyàn bá ti pè wọ́n, ó ti tó, kàn listen sí wọn, because àwọn náà ń bá àwọn èèyàn dá sọ̀rọ̀ tiwọn, and if they want people to listen to them, tó ń dẹ̀ sì fẹ́ remain pé kí àwọn followers wọn kó máa follow wọn, kàn jọ kàn ṣe sùúrù, kàn lọ bomi sùúrù mu. Abiyamọ ni àwọn méjèèjì. We are not fighting for class, we are not fighting for affluence. So kò sí pé kò sọmọdé náà, àwọn méjèèjì tó ń bá jura wọn lọ, bóyá díẹ̀díẹ̀ ni, bóyá ló tọdún kan, but that's not the issue. The issue is that we are one in Christ's body. So kàn jọ kàn jẹ́ kí Mohbad kínú ẹ̀ kó lè máa dùn, because àwọn náà ti gbé justice yìí dání. Nǹkan dẹ̀ ń ṣe, ó ń dùn mọ́ Mohbad nínú. A lè má tí ì gba justice o, but we are almost there. A dẹ̀ máa rí gbà lọ́dọ̀ Ọlọ́run. So lágbára Ọlọ́run, kó má jẹ́ kí anything kó jẹ́ kí ìlérí yẹn kó yẹ̀ látọ̀dọ̀ wọn. Ọlọ́run á wà pẹ̀lú wọn, Ọlọ́run á dẹ̀ fún wọn ní sùúrù àti ẹ̀mí gígùn àti ìfọkànbalẹ̀ tó ń fẹ́.
Àmín. Àmín.
Àmín.
Ọlọ́run á bá a panú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ máa bẹ́tò lọ sí ṣe àdúpẹ́.
Ẹ ṣé gan-an ni mọ́mí wa, ẹ ṣé mọ́mí.
Yes, sir. Yes, sir. Ó dàbọ̀, sir. Yes, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello ma, ìyá àwọn boys.
Ìyá àwọn bọ́ìsì,
Yes, good morning, ma.
Àǹtí Mọ̀dínà, ẹ káàbọ̀ sórí ètò.
ẹ má gbàgbé ìlànà àti òfin tá a gbé sórí ètò.
Yes, ma. Oh, yes, sir. So I listened to a little bit of the.
Ọ parí Yorùbá Yorùbá.
Okay, mo listen díẹ̀ sí nǹkan tí Yeye Kudi said yesterday, but on BJ's, I was on her live the whole day yesterday. So Mo was able to understand more of what she was saying.
Okay.
One, the mommy before this mommy that went before.
Bẹ́ẹ̀ni. Èyí ọ̀kì ẹ agbọ̀rọ̀dù.
I mean I do not I yes, okay. I did not agree to, I mean, I said agree. I did not disagree to what you said, but the only thing, like you said, everybody have their own opinion. So who am I to judge anybody's opinion?
Bẹ́ẹ̀ni.
One thing I would say that me, my own opinion is we cannot, I mean, one, the two grown women, we cannot tell them what to do and what not to do.
Bẹ́ẹ̀ni.
At the end of the day, they are grown, they are mothers, so that's their problem, whatever they decide to do with their life. That's not our problem, that's not our business.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
One and two, and also because of their situation, that does not stop them from still moving forward to the justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
And we can't be like, oh, because of it, they don't stop. One, ní allow wọn kó continue. Who are we to tell them what to do and what not to do? Three, Like the mommy said, and the mommy after. Yes, we are begging them because they are grown people and they are, I mean, they are adults, they are mothers, and very soon they will be grandmothers.
Bẹ́ẹ̀ni.
They should just work accordingly. If they don't like each other, it's fine. In this world, we did not come to this world for somebody to like us. Somebody will like us eventually, and somebody will hate us. That's how God created this life.
Bẹ́ẹ̀ni. Ìyẹn di dandan, bọ́lá ń ṣe dá wa nìyẹn.
So the only thing is that we just can work accordingly and work in mutual. We don't have to be friends, but we can work together just to get what we want together. Once we're done working, whatever they decide to do, that's the problem. That don't got nothing to do with us. And like the other mommy said, they said they've been having this issue since in the 90s. But first, they just to relax. And because at the end of the day, this thing for them to bring their business to social media, because even though we are enjoying it, but at the same time, everybody's laughing at them.
Bẹ́ẹ̀ni. Hello ma.
We talking about them on social media. You hear me? Another thing too that Yeye Kudi was saying about her, about somebody sleeping with her, her sleeping with somebody.
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ yín mà.
You shouldn't be talking about that on social media.
Bẹ́ẹ̀ni.
That's not our business. Keep your sleeping counts. Keep it to yourself. We don't need to know that. Who's sleeping with you and who's not sleeping with you.
Ìyẹn ò kàn wá.
So to me, that don't exactly that don't make you that doesn't look good on you and does not look good on your staff. Situation is they should keep themselves and let us keep moving forward with this justice for Mohbad, because that's what we care about.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yes, everybody love gossiping. No lie. This world, we all love gossiping. We love to hear about people's problem. But whatever is the most important thing, that's what we should worry about right now. That's what I need to say. Thank you.
Ẹ ṣeun mà, àǹtí Mọ̀dínà, ìyá àwọn bọ́ìsì, ẹ ṣe àdúpẹ́.
Yes. Thank you, ma.
Yes ma.
Tẹ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ ni o, a ṣì wà lórí ètò, a sì ń gba ìpè lọ kí pè sì máa wọlé. Ohun tá à ń bá lọ lórí ètò fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ìlà tẹ́ ẹ̀ tí ì gbọ́ ohun tí à ń sọ. Ọ̀rọ̀ tá à ń bá lọ náà ni lórí ọ̀rọ̀ Yèyé Kúdí àti àǹtí Bukky Jesse, lórí awuyewuye tó ń lọ láàrin àwọn méjèèjì. Àwọn òde ẹnikẹ́ni lẹ́bi o, àní ọ̀tún ló jẹ̀bi, bẹ́ẹ̀ la àní òsì ló jẹ̀bi, àmọ́ àwa ń rọ̀ wọ́n wípé kó ṣe sùúrù, kó fi ọgbọ́n ṣe. Akímọ̀mí wa, ìyàwó Chief Mrs Adébọ́lá Arinzin Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio yányán, ẹ káàbọ̀ sórí ètò mà. Hello.
Hello, hello, ẹ káàsán sí Àdùfẹ́, ẹ káàsán o, ẹ
Hello ma. Yes ma, alájà ní má ṣàwọn.
Alájà ní máa ṣe àwọn ẹ̀ka bọ̀ wá.
kú ètò, ẹ bá ń kàlàjì o, ẹ bá ń kàlàjì ń bẹ ọ, àti DJ Babjé, ẹ kú ètò.
Àwọn náà ń dá yín lóhùn mà. Yes ma. Àwọn náà ń dá yín lóhùn, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah, èmi náà ní kémi náà fìdí àwọn èèyàn tiẹ̀ ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Èmi náà gbọ́rọ̀ yẹn náà, mo gbọ́ both sides.
Ẹ bá wa dá sí i.
But gbogbo ẹ̀ jùlọ kí wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀ ní kán kò yẹ kí a tún máa jàánú ìta wà nú ẹ̀, because ọ̀rọ̀ Mohbad là ń deal pẹ̀lú.
Táwa nú ẹ̀yìn.
Èèyàn kan ń gba trophy, kì í pọ́n fẹ́ afẹ́ fún èèyàn kan trophy, èèyàn kan ló ṣe kíní jù, èèyàn kan ló lead, èèyàn kan ṣe nǹkan tá a fẹ́ ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Justice tó dà wá pọ̀, tó dá gbogbo wa pọ̀, ká ṣe family, ká dàbí family kan ni láti rí justice fún orílẹ̀-èdè wa, fáwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ní tá à ń jà fún. So ìyẹn ló yẹ ká focus lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjì ti ní issues wọn from the 90s, 94. Bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ tí èyí kú dimension ẹ̀. Ó ti pẹ́.
Ìyẹn ti dé eégún.
Ó ti di àfẹ́yìn tẹ́gùn fi ṣọ.
Yorùbá ẹ àyàfi sẹ́yìn tẹ́ eégún fi faṣọ. So kò yẹ ká tún máa padà sí gbogbo eléyìí mọ́. Yèyé Kúdí ó ti bọ́tulẹ̀ bọ́tulẹ̀, kó gbàgbé ẹ̀, kó gbàgbé. Tó bá mọ̀ pé òun ò fẹ́ bá Bukky Jesse ṣe, ó ti sọ pé tóun bá ti báyàn, táwọn bá ti jọ ní nǹkan pẹ̀lú ọkùnrin kan, òun, that is the kind of person tóun jẹ́, ó ti jẹ́ kéèyàn mọ̀. So kó kúkú desist ara ẹ̀ from anything to do with Bukky.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ jùlọ, kàṣáf kan fi sùúrù ṣe ni. Kan fi sùúrù ṣe ni.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma. Ẹ ṣe àdúpẹ́ mọ́ mi wa.
Mi ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Alájà Animaṣahun, ẹ ṣeun ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́ ma.
Ẹ ṣé.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Ọ̀túnba QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Yes sir.
Mo kí gbogbo lé.
Gbogbo lé kí yín sà.
Mo kí Aláàjì.
Akínyìn o.
Aláàjì, ẹ kú.
Àwa nìyẹn o.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú gbìyànjú. Ah, àǹtí mi Àdùfẹ́.
Yes, sir.
Mo kí yín.
Àwa ni, yes sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣeun sà.
Ẹ kú ọpọlọ.
Yes sir.
Ṣe rí ọpọlọ tálà fún yín kò ní jọba.
Àmín.
Mo listen very well nínú bí tẹ́ ti ń sọ̀rọ̀ earlier lẹ́ni. Ẹ sọ kinní kan, ẹ ní àwọn ẹ̀yin obìnrin, 'cause obìnrin lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó múyàn sọ irú nǹkan tẹ́ sọ yẹn, sincerity ni. To the mo dẹ̀ kí grandma, mo kí grandma, mo kí gbogbo everybody, mo kí gbogbo family.
Gbogbo lé ń kí yín sà, yes sir.
Wọ́n kú check, 'cause wọ́n check, wọ́n béèrè pé àwọn rival wọn kan.
Bẹ́ẹ̀ni, wọ́n béèrè yín sà.
Yes, bẹ́ẹ̀ni. Ah, ìfẹ́ náà ló wà ńbẹ̀, ìfẹ́ ló kó gbogbo wa papọ̀. To respond to kí opinion tèmi ni ẹ mọ̀ pé opinion tèmi ni mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn sincerely, èmi ò tiẹ̀ mọ àwọn, mi ò mọ àwọn people yẹn náà, but bíi tí a máa ń pé gbọ́n ni à ń pé gọ̀ kí oníkálukú, mi ò mọ̀ nǹkan tó fàjà wọn, kọ́ lọ yanjú ìjà wọn láàrin ara wọn. Àǹtí Búkì, ẹ má bínú. Yèyé Kúdí, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ má bínú. Ẹ parí ìjà yín, gbogbo nǹkan tó bá fa ìjà wọn, kó parí ìjà wọn láàrin ara wọn. Àwa ní focus, ó ní nǹkan kan tá à ń wá, justice for Mohbad làwa ń wá. A fẹ́ justice yẹn, a fẹ́ distraction. Anybody máa fún wa ní distraction, because ṣẹ́rí tá bá continue láti focus sí nǹkan tá tó jẹ́ aim wa, a máa get ẹ̀ wà láìtàlá.
Bẹ́ẹ̀ni.
Tá a dẹ̀ nígbàgbọ́, tá a dẹ̀ ń ṣe pẹ̀lú ọkàn kan lóòótọ́. Ṣé mi ò mo máa ń gbọ́ ètò bọ̀, mi ò ráyè wọlé, mo máa ń tẹ̀ láti wọlé. Aláàjì sọ kinní kan, ṣé Ọ̀túnba kálá má jẹ́ kéèyàn bá ọ̀dẹ̀ dìdìrí míì jẹ́ orúkọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí Ọ̀túnba wèrè, Ọ̀túnba dìdìrí yẹn?
Party justice.
Wàlẹ́tàlá, Ọ̀túnba dìdìrí mo wàlẹ́tàlá, ká ní mo ráyè bá Aláàjì sọ̀rọ̀ ni mo rẹ, ṣé wọn ò ní bá mi change orúkọ mi láìsá?
Change oyè yín. Irọ́, àwọn èèyàn sì mọ̀ pé Ọ̀túnba ti kíwèé lẹ́yìn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ó ti yé yín, ó ti yé yín, èmi náà ó ti yé yín bọ̀. Ẹ mọ̀ yín ò kàn kí n fẹ́ bá ọ̀rọ̀ ọ̀dẹ̀ èèyàn tó ẹ mọ̀ pé àwọn ẹlòmíì tí tọ́ ń jẹ́ Wùnmí, wọ́n ti change orúkọ wọn.
Bẹ́ẹ̀ni, àìmọye.
Wọn ò fẹ́ jẹ́ orúkọ dìdìrín orúkọ. Ok, contribution mi lénìí so that ẹlòmíà tún lè wọlé.
Yes, sir. Yes sir.
Òun ni wípé mo ti sọ tẹ́lẹ̀, mo tún tún sọ, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń já bára yín jà, Yèyé Kúdí, ẹ má bínú, àti Búkì, ẹ̀yin náà ẹ má bínú o. Ẹ jẹ́ ká padà sórí purpose nǹkan tí nǹkan tá à ń wá gangan, ká fi mọ̀ ṣọ̀kan, a dẹ̀ máa get ẹ̀.
À ń jà fún. Àmín.
Alhaji sọ kéde kan, Alhaji ní àwa tá a bá ń irú èmi báyìí, irú èmi kọ̀sẹ̀ mi ò kí ń purọ́. Irú àwa tí pé Alhaji, but ó wà lára àwọn ẹ̀kọ́ tá a kọ́ pé èèyàn téèyàn bá ti mọ̀ pé olóòótọ́ ni, tó bá sọ̀rọ̀ èèyàn máa. Alhaji ní ká má bínú sí mọ́mì ìyá mo Ẹnjìníà ti ní ká má ẹnjìníà ti ní ká má pè ní ìyá Mohbad.
Ìyá Mohbad. Àǹtí Bọ́sẹ̀. Àǹtí Bọ́sẹ̀.
No, Abóṣìdé lèmi ṣì ń pè, Abóṣìdé lèmi ṣì ń pè, Abóṣìdé àti èpè tó ń pè ní àdúrà. Aláàjì ká má bínú sí wọn wípé ká ní sùúrù. So mo sì ní sùúrù tó pàlájì sọ pé kì í ká ní sùúrù. Mo sì ní sùúrù bọ̀ mo fẹ́ mo later bóyá màá mọ reason tó sọ pé kì í má ká sì ní sùúrù.
Bẹ́ẹ̀ ẹ máa gbọ́ later.
Ẹ̀hẹ́, but later later. So ẹ jẹ́ kí n kúrò lórí so that ẹlòmíà tún lè contribute.
Ẹ ṣeun sir, Ọ̀túnba QH Radio.
A máa rí justice, a máa rí justice tá à ń wá.
Àmín. Àmín.
Justice, justice for Mohbad, justice for all of us.
Justice for all. Ẹ ṣeun sir.
Yes.
Quadri táwọn yọ. Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o. Ẹ bá wà lọ kẹwàá bọ̀ Quadri Hamzat.
Hello sir.
Hello, Alhaji.
Hello ma.
Ìyá mi, ẹ káàsán o.
Yes ma, ẹ káàsán ma.
Tàbí ẹ kú ètò.
Yes ma.
Mo bá ẹ jẹ́ kí n pọ̀ sí rédíò kí lè máa gbọ́ yín. Mo fẹ́ dá sí ọ̀rọ̀ Yèyé Kúdí àti Bukky Jesse.
Yes ma.
Yes ma, ẹ ṣeun, ẹ bá wa dá sí ma.
Yes ma.
Ṣé rí ìjà tó wà láàrin wọn, ìjà ìlara ni. Ìjà ìlara. Ṣé ti yẹ yín?
Àgbọ́yé mà.
Ṣé rí Yèyé Kúdí, ìlara ló ń ṣe. Reality ni mo ń sọ fún yín. Tẹ́ bá ti rí ẹni tó ti ń sọ wípé lórí justice yìí tó jẹ́ pé a fẹ́ gba ọ̀nà kan tá a ti ń sáré bá ń bẹ̀. Ìwọ the same person ló sọ wípé kí Kàrímọ́ ńgbà tá à ń pè tá à ń wọ́ Kàrímọ́ kiri pé Kàrímọ́ must talk, kí Kàrímọ́ pe legal team kó sọ anything tó bá mọ̀, kó drop ẹ̀ fún legal team bàbá. Yèyé Kúdí láti máa sọ fún Kàrímọ́ pé tí òun ò bá síbẹ̀ kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ah ah.
Who does that?
Pé táwọn ò bá síbẹ̀, Kàrímọ́ ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
So Kàrímọ́ ò lè sọ̀rọ̀. Yèyé Kúdí fẹ́ dúró bíi alàgàtà láàrin legal team and Kàrímọ́.
Ah ah.
So woman yẹn ti ń ṣe, ó ti ń ṣe the same thing nígbà tí ti Yomi náà ṣẹlẹ̀, tí máàlù yẹn bẹ̀rẹ̀ sí ní risk life rẹ̀ jáde lọ láti lọ ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan. Ṣebí orí láti Yèyé Kúdí ni gbogbo wa máa wà táti máa ọjọ́ yẹn nígbà tí this Yomi Fábíyì tó lọ sí agboolé Ìmọ́lẹ̀. A wà ní orí life Yèyé Kúdí, a rí everything live and direct. Kò fún bọ̀bọ̀ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí ẹni tí ò bá ti fi ẹ́
Àgbọ́yé mà.
ẹni yẹn kó wà relevant, kò ní fẹ́ jẹ́ kí ẹni yẹn kó wà relevant. Ṣé rí mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ because ó dà ń pé ẹnu tí ó ń kun woman yẹn at this point,
àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ó dà ń pé èrò tọ́ náà sọ, because àwọn tó ń sọ pé ó ti gbowó ti ṣe gbá, they are saying the truth, because gbogbo bí woman yẹn ṣe ń behave these days, ó ti shows ní pé yes, she is no longer into Mohbad's case. Ìwà àlùmọ̀kọ́rọ́ yìí oríṣiríṣi ó wà lọ́wọ́ woman yẹn. Ṣé bó ti sọ, ó ní ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ó ti ní kí bàbá wà, àmọ́ wíìn ó ń pa irọ́. Yèyé Kúdí ń pa irọ́, kò nótìtọ́, ọ̀rọ̀ ẹnu ẹ̀ irọ́ pọ̀ jù. Ẹ kó ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ kúkú ti ó ti yọwọ́, òun àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń wo, òun àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àwọn ń wo àwa níran. Like, seriously? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó sì sọ ní last week ń pé tí result autopsy bá ti jáde, òun máa take over padà. Tí Yèyé Kúdí dẹ̀ sọ lánàá wípé àwọn ń wò wá rọ ní ṣáà rò pa lè rí justice gbà ní lẹ́nu Ìyá Kúdí. Ipe torí pé Bukky ń sìn ó ti wá ń ṣe jù lọ, ipe ṣó rò pé ó lè lé òun kúrò nídìí justice for Mohbad, kó dẹ̀ wá successful, pé justice for Mohbad ò lè wá successful. Ẹ jọ, irú kí ni ó bá ṣẹlẹ̀ tí wọ́n máa yá fi máa sọ̀rọ̀ statement yẹn? Kò tiẹ̀ wá lọ làákàyè kó wá gbórú ọpọlọ sunkún, wọn ò lè sùn, wọn ò lè wo lórí ẹ̀. Ó wá ń sọ ọ̀rọ̀ jáde, ó wá ń sọ irú yẹn jáde lẹ́nu. Ibi tó dẹ̀ ti ṣe tó lánàá náà, lẹ́nìkan náà ti pè é tó ti sọ fẹ́ pé nǹkan tẹ̀ ń sọ yìí pé kò rí bẹ́ẹ̀, Bukky ò sọ bẹ́ẹ̀. But due to èmi ni mo tó báyìí, mo dàgbà, mo dàgbà, mi ò lè kó nǹkan tí mo sọ, mi ò lè kó jẹ, kò lè jẹ́ kí Yèyé Kúdí kó lè sọ wípé "I am sorry." Kò lè jẹ́ kí Yèyé Kúdí sọ pé "I am sorry."
I am sorry.
Kò lè kó nǹkan tó ti sọ sílẹ̀, kò lè kó jẹ́ fún single "I am sorry." Bukky ò bá má jáde fún lálẹ́ àná. Nǹkan ẹ̀wù gbéraga tó wọ woman yẹn, òun ló ń da gbogbo ẹ̀rọ àti ìlara, nítorí pé everybody fẹ́ gbọ́ nǹkan tí Bukky Jesse fẹ́ sọ. Bukky Jesse tó bá ṣáná sí láòdù, èrò máa pọ̀ ńbẹ̀ ju ti Yèyé Kúdí lọ. Everybody ń pariwo Bukky, Bukky, wọn pariwo títọ̀ wọn, ara ìlara tó wà ńbẹ̀ náà ni. But tí Yèyé Kúdí bá ń gbọ́ program, tó bá tẹ̀ ṣù máa padà gbọ́, without or with Yèyé Kúdí, Mohbad máa gba justice.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá sọ wípé kí Mohbad má rí justice yẹn gbà, tó bá lóun fẹ́ gbégi dínà, Ọlọ́run máa fi ẹ̀mí ẹ̀ bá wa fi ṣètùtù àfìgbà justice yẹn jáde.
Àmín, àmín. Tó bá náà nígbà lójú òun àgbà lẹ́yìn ẹ̀.
So lórí case yẹn, tẹ bá parí ẹ̀ dọ̀la, kò lè parí, because Yèyé Kúdí ò sí nínú justice for Mohbad o. Ẹ̀gbọ́n eléyìí o, ẹ̀ẹ́dẹ̀ kọ́lẹ̀. Yèyé Kúdí kò sí ní ara justice for Mohbad mọ́. Tó bá kàn ń sọ, ó kàn fi ń wá àtàwọn àtàwọn lásán ni, ó fi ń wipe away time ni, kò sí nínú ẹ̀ o. Ẹ lè rí justice táwọn yẹn, Ọlọ́run á fi fún wa. Kò jẹ́ bí mo ṣe ẹ̀kọ́ tèmi kàn fẹ́ tí mo fẹ́ sọ nìyẹn tí mo fẹ́ contribute.
Àmín. Ẹ ṣeun mà, ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe àdúpẹ́ mà, ẹ ṣeun o.
Fẹ́ polówó, bẹ́ẹ̀ bá fẹ́ polówó ẹ o, bẹ́ẹ̀ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yìí láyé àbáwọ̀.
Hello ma.
Hello, Aunty Àdìsá.
Chief Mrs.
Ẹ kú ètò.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin Kíreṣe rédíò yányán.
Àwa nìyí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn yányán gan ni.
Yes ma.
Ẹ ṣe, ẹ kú ètò.
Yes ma.
Gbogbo nǹkan tá à ń sọ, mo gbọ́, mo meet mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, but at least mo get gbogbo nǹkan tẹ̀ ń sọ, need láti repeat mo.
Ẹ ṣeun ma.
Tí Bukky Jesse àti Yèyé Kúdí yẹn, èmi náà kàn gbọ́ briefly láàárọ̀ nígbà tí mo tají, mo gbọ́ briefly. But nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ, bí wọ́n ṣe sọ pé ẹ̀tanú ti wà ń bẹ̀ láti longest time. Number one, àwọn méjèèjì, bẹ́ẹ̀ mi ṣe rí sí, Kò sí èyí tó jẹ́ tó wà against Mohbad. Yèyé Kúdí o, mi ìmọ̀ bóyá ó ti wà against ẹ o, but as far as I'm concerned, ó ìwà ó ṣe Mohbad. Bukky, nǹkan tí wọ́n jẹ́ ká gbójú tó, ká fojú ká kán gba gbogbo kìnní yẹn, tó bá dẹ̀ máa ṣe kó má máa wá sórí kìnní. But right now, ọ̀rọ̀ Mohbad ló jẹ wá lókun, tí mo dẹ̀ mọ̀ pé ó jẹ Bukky Jesse lógún gan, because ó gbé sórí gidi, which Ọlọ́run dẹ̀ máa fún wa. And one thing tí mo kọ̀dẹ̀ tún rí ṣe ní Bukky Jesse bó ṣe ń pariwo yẹn, tí nǹkan kan bá ṣe, tí nǹkan kan bá sọ̀rọ̀ Yèyé Kúdí láburú tó yẹ pé purọ́ mọ́, Bukky àtúnṣàlì fún un. That is the kind of person tí Bukky Jesse jẹ́. Yes, tí èèyàn kan bá purọ́ mọ́ Yèyé Kúdí bó ṣe wà yẹn, tí Bukky Jesse dẹ̀ mọ̀ nípẹ̀, á stand fún pé irọ́ ló ń pa. Kò ní wò pé bóyá torí wọn àti Yèyé Kúdí ti ní agro àbáwọn ti ní disagreement lórí ọ̀rọ̀ nǹkan kan tó ń jà, á stand fún. So wọ́n jẹ́ ká fi gbogbo kìíní yẹn lẹ̀, ká focus ọ̀rọ̀ justice. Yèyé Kúdí bó ṣe sọ kódà ní kó fẹ́ máa jìrẹ́ ẹ̀, èmi náà rí díẹ̀ díẹ̀ kó fẹ́ máa jìrẹ́ ẹ̀ bọ̀bí àtòrí ọ̀rọ̀ èmi náà rí díẹ̀ díẹ̀, mi ì tí ì rí fúlì èyí pé ó fẹ́ jìrẹ́ ẹ̀. Mo kàn rí pé díẹ̀ díẹ̀ ó fẹ́ máa jìrẹ́ ẹ̀. Then nígbà tó sọ ìsìn Kàrímọ́ yẹn, èmi náà gbọ́ yẹn tó ní Kàrímọ́ láti go through òun ni kó tó lọ bá àwọn legal team. Èmi á rọ̀ wọ́n pé kí wọ́n jẹ́ ká ṣe ọ̀kan lórí ọ̀rọ̀ kìíní Mohbad, because àwọn olùlẹ̀ nation, inú wọn máa máa dùn ní, inú wọn máa máa dùn, wọ́n á rí i pé wọ́n sọ̀rọ̀ Mohbad mọ́, nǹkan míì dẹ̀ ló ń sọ. Ṣùgbọ́n jọ kọ́ bá a gbé èyí tó ìjà wọn yẹn, kọ́ bá a gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kó jẹ́ ká focus lórí ọ̀rọ̀ Mohbad. Kọ́ má bí Ọ̀túnba ṣe sọ, kọ́ má bínú níbi méjèèjì, wọ́n jẹ́ ká focus ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
So nǹkan tí mo ní kí n sọ lọ́kàn èrè ẹ bá ń jálàájì àti DJ Babí o.
Ẹ ṣe àdúpẹ́ mọ́ àwọn agbọ́mọ̀ yèyé mọ̀ fi QH Radio yányán.
Àwa nìyẹn, ẹ ṣe.
Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrà ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálù
Tọ́ ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú ẹ jẹ́ ń gbé ìpè mọ́ mi wáyé.
ti dọ́dẹ o.
Hello ma.
Hello, ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello ma, mọ́ mi wá.
Lady Adéjọkẹ́ Gíwá David, ẹ káàbọ̀ sórí ètò mọ́mì.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ káàsán sà, ẹ káàsán máa, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Eléyìí tẹ́ gbé wá báyìí ó ní agbára. Ṣé wọ́n ní àfèmí àfèmí lọ́ba àkọ́kọ́ ṣe tó fi tẹ́?
Bẹ́ẹ̀ ni.
Bíbélì ní òun júbà onírẹ̀lẹ̀, agbéraga lọ́lọ́run wò lókè réré.
Lọ́lọ́run wò lókèrè bẹ́ẹ̀ ni.
Ṣé Mohbad là ń jà fún ni? Àbí a wá fẹ́ lo opportunity pé nǹkan tó ti ṣẹlẹ̀ láti bí 20 ọdún, 30 ọdún sẹ́yìn, a fẹ́ wá fi dí gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́?
Tá à ń ṣe lọ́wọ́.
Ẹni tó bá fẹ́ dúró kó dúró, ẹni tí ò bá fẹ́ dúró kó fọ́n dàgbé, kó get away. Ẹ èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi la kọ́kọ́ ṣe, ẹnìkan ló kí ni gbogbo wọn yẹn? Ṣọ́ fẹ́ gba trophy lé lórí ni àbọ̀ fẹ́ gba medal?
Kò yé wa o.
Ẹ kò tiẹ̀ yé mi. Ẹnìkan sọ pé ẹ ó ń boast pé òun fún bàbá 100,000, òun ní kẹ́nìkan ra mọ́tò. For what?
Ah ah.
Gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe yìí, ìtara abiyamọ òun ló ń ṣe wá.
Òun ló ń ṣe everybody.
Ìdẹ́ ṣe bàbá Mohbad là ń jà fún. Mohbad àtàwọn tó wà lórí ilẹ̀ ayé, àwọn ọmọ kéékèèké, òun làwọn èèyàn ń jà fún.
Ilé aláyè mo ti sọ́nà mẹ́rẹ̀.
Kí wọ́n jọ torí Ọlọ́run, gbogbo personal vendetta wọn kí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Torí mi ò mọ orogún òwò tí wọ́n ń bára wọn ṣe. Ṣọ́rọ̀ Mohbad ṣó wá jẹ́ inú dídùn ni? Kò ń ṣe inú dídùn, kò ń ṣe nǹkan ọ̀dùnnú.
Ohun tẹ́lẹ̀kùn fi ń ṣẹkùn sun àparò fi ń ṣẹ̀rìn ní.
Mohbad ò lásídẹ̀ǹtì. Ó ń kúnà àhá. Mohbad ò lásídẹ̀ǹtì. Mohbad ò sick. Kì í ṣe wípé bóyá wọ́n kidnap ẹ̀, wọ́n wá ń béèrè fún ransom. Ikú tó kú, ó ní ìbéèrè nínú, ó dẹ̀ ṣókùnkùn sáwọn èèyàn. Òun ni nǹkan tá à ń ṣe.
Èmi ni mo kọ́kọ́ gbé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi ni mo kọ́kọ́ sọ pé kán lọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, èmi ni mo kọ́kọ́ gbé kẹ́nìkan tó gbé kí for what? Nítorí kíni? Wọ́n ní tó bá ń pèèyàn lábì fúnra ìrà kó pà fún ẹ̀ mọ́ ẹni tó bá ń wò kó ń wòran. Nísìnyí, Ọlọ́run má jẹ́ ká ṣubú lójú ẹni tó máa fi wá ṣe yẹ̀yẹ́.
Àmín Ọlọ́run.
Àwọn anti-justice tó jẹ́ wípé irọ́ pọ̀ nínú ọ̀rọ̀ wọn, àtàmọ́ àtàmọ́, àwọn make believe tó máa ń ṣe wípé ẹ jẹ́ ká wá Àràbù. Ṣé wọn ti fẹ̀dí ara wọn síta fáwọn èèyàn báyìí ní ìsìn? Kí ni gbogbo eléyìí báyìí, Ọlọ́run? Because ní èmi náà mo rí lórí YouTube, mo kàn wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló fẹ́ kí bàbá Mohbad máa feel báyìí, kí ló fẹ́ kí bàbá Ìlérí Olúwa ọmọ Alọ́ba máa feel pé ah ah, aṣọ burúkú yín ẹ̀ẹ́dẹ̀ bọ́ sínú ilé kẹ́ lọ fọ̀ sínú ilé instead ẹ máa fi fọ̀ ń ta. Àwọn èèyàn máa bú wọn, máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n jọ torí Ọlọ́run, akọ̀fọ́ Ọlọ́run bẹ̀ wọ́n ni, because èmi ò nídìí láti bẹ̀ wọ́n, ṣùgbọ́n ká bẹ̀ wọ́n. Hello?
Máa mo ń gbọ́ yín mà.
Ká bẹ̀ wọ́n nítorí àwọn abiyamọ tòótọ́, nítorí àwọn bàbá tó ti náwó tí wọ́n ń nọra, àwọn tó wà lórí awọ, àwọn tó wà lórí ìkúnlẹ̀ tó ń gbàdúrà, àwọn tó wà lórí ẹkún tó ń fi ẹkún béèrè, tó ń fi ẹkún bẹ̀bẹ̀ wípé Ọlọ́run, ìgbà wo ló fẹ́ ṣèdájọ́ yìí? Olúwa, dìde kánkán kí àwọn kó o tú àwọn ọ̀tá bàbá ìmọ́lẹ̀ àti ìmọ́lẹ̀, kó o tú ọ̀tá wọn ká, kí àwọn tó kórìíra ìwọ Ọlọ́run àti àwọn tó kórìíra bàbá Mohbad àti Mohbad, kọ́lọ́run kó tú wọn ká, kó gbé ìdájọ́ òdodo dìde.
Àmín.
Ẹ̀bẹ̀ nítorí ẹ̀ ni mo ṣe wá ń bẹ Yèyé Kúdí àti àǹtí Bukky Jesse kí wọ́n jọ torí Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ 1930 kán jẹ́ kí gbogbo eléyìí kó bẹ̀rẹ̀ sí ní ṣe, ah, mo sorry láti lo language, kán tó bẹ̀rẹ̀ sí ní fẹ̀dí ara wọn síta láti ṣẹlẹ́yà ara wọn. Ọ̀rọ̀ tó ń tọ́yẹlẹ́ olóko fi ń ṣe ẹkún, táparò fi ń ṣe ẹ̀rínrín. Odidi ọmọ 26 years, ọmọ tó jẹ́ wípé ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, mi ò rí rí, mi ò mọ̀ rí o, but àwọn nǹkan ìtẹ̀mí ń wò, ọmọ tó ní ìrẹ̀lẹ̀. Mo rántí interview kan tó ní à tí bàbá wọn bá ti wà around, ẹ má pè òun ní Mohbad o. Ṣe mọ̀, ọmọ 26 years tó tún sì gbé bàbá ẹ̀, tó gbé bàbá ẹ̀ lékè, tó jẹ́ wípé mi ì gbọ́dọ̀ ṣe léyìí, bàbá mi mo gbọ́ pé mo ṣe léyìí, bàbá mi ò gbọ́dọ̀ mọ̀ pé mo ṣe léyìí. Ṣe mọ̀, ọmọ tó ní ìrẹ̀lẹ̀, tó ní ìtẹ́rí, tó dẹ̀ ní ìtìjú, òun lọmọ yẹn. Wọ́n dẹ̀ wá take advantage ọmọ yẹn, wọ́n dẹ̀ pa nífọ̀nàfọ̀nṣu. Ẹ wá ń ṣẹlẹ́yà ara yín, ẹ wá ń so gbogbo ọ̀rọ̀ 1940, 1930, 1990, kí ni, for what? Èmi kọ́ wàá fẹ́ bẹ̀ wọ́n nítorí Ìlérí Olúwa ọmọ bàbá lọ́ba, kí wọ́n jọ torí Ọlọ́run, wọ́n gbé gbogbo personal issue wọn sẹ́gbẹ̀ẹ́. Tó bá fẹ́ dúró kán dúró, èyí tí ò bá ní dúró kó pẹ̀yìn dà. Ó jẹ́ nǹkan tèmi máa fẹ́ sọ o.
Ẹ ṣeun, adúpẹ́ mà.
Ọlọ́run á gba gbogbo ògo, á jẹ́rìí ara ẹ̀ o.
Àmín Ọlọ́run. Ẹ ṣé mummy wa, ẹ ṣé, adúpẹ́ mà.
Ètò alálùbáríkà sí oníkejì. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello ma. Hello ma.
Hello.
Yes ma, mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí.
Hello ma. Mrs Suzanne Ogunaiki, ẹ káàbọ̀ sórí ètò ma. Hello ma. Hello ma.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀.
Quadri
Hamzat ló fọpọlọ tó papọ̀.
Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀, Quadri
ìtàwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀.
Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí
Sórí ètò mà.
Ẹ má bínú o, bóyá ibi tí mò ń gbà ló ń kọ́ ti line yẹn o.
Ah, network ni. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ní ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò ìní o.
Yes ma.
Ọlọ́run á ṣagbára yín dọ̀tun o.
Àmín Ọlọ́run, àmín.
Aláàjì nǹkan àti gbogbo ilé ṣàlàáfíà ni mo bá gbogbo wọn pátá.
Àlàáfíà everybody wà mà.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kálàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé o.
Àmín Ọlọ́run.
Actually, mo get, mo ń gbọ́ àwọn nǹkan tẹ́ sọ nísìnyí tó mo ṣẹ̀ jáde níbi iṣẹ́ náà ni mo sáré tẹrúkọ mi pé mo ti wà lórí ètò.
Yes ma.
Èmi náà rí Sister Bukky àti Yèyé Kúdì, àbí ṣé Yèyé Kúdì náà ń pè wọ́n? Ṣé àmọ́ rí àwọn sisters méjèèjì yẹn tí wọ́n ń bára wọn fà ní online?
Bẹ́ẹ̀ni, Yèyé Kúdí.
Yèyé Kúdì àti Sister Bukky Jesse.
Bukky Jesse.
Ok, èmi náà rí wọn náà tí wọ́n ń bára wọn fà á. Ṣùgbọ́n ẹ wo ọ̀rọ̀ yìí, nǹkan tẹ́ pé ó sọ rí èèyàn kan kodò, nǹkan tó jẹ́ pé ó ń gbọmijé lójú èèyàn kan làwọn fi ń gbé síta.
Yes ma.
Ṣé tó bá pẹ́ ọmọ wọn ló kú, tí àwọn kan wá ń ṣe báyìí ń bára wọn jà, ṣé inú wọn máa dùn?
Inú wọn ò lè dùn o.
Nítorí tó bá pẹ́ wọ́n tiẹ̀ ní nǹkan kan sí Ara wọn nínú.
ara wọn. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn náà sì máa gbọ́ ọ, wọ́n sì máa gbọ́, wọ́n sì máa gbé ọ̀rọ̀ KH Radio, wọ́n sì máa analyse ẹ̀ lórí ètò wọn. Wọ́n máa gbọ́ dáadáa torí àgbàlagbà là ń pè wọ́n. Wọ́n ní ẹṣin tiwájú òun náà ni tẹ̀yìn wò sáré.
Tẹ̀yìn wò Sáré.
Tí àwọn yẹn tí a fọkàn tán tó bá ń ṣe báyìí tó ń ṣe, torí èmi lè sọ fún wọn pé wọ́n ṣe pálapàla bí omi àmàlà. Tó bá ń ṣe pálapàla báyìí, àwọn tó wọn bloggers kéékèèké àtàwọn tẹ́ pé wọ́n wà against Mohbad, tínú wọn ń dùn bí Mohbad ṣe kú, kí lè rò pé wọ́n máa fi wọ́n ṣe? Wọ́n máa fi gbogbo wọn máa ṣe lẹ́yà ni. Òun ṣe Yèyé Kúdì nìkan ló máa fi máa ṣe ẹlẹ́yà, kò dẹ̀ kí ń ṣe Bukky Jesse ló máa fi ṣe lẹ́yà. Gbogbo àwa tí à ń gbé ọ̀rọ̀ Mohbad lórí náà máa fi máa ṣe lẹ́yà. Tó bá pé wọ́n ní nǹkan kan ìkùnsínú fúnra wọn ni, nítorí jẹ́ kí wọ́n rárá fi ọwọ́ ọmọ wọn báṣọ ọ̀kan ra pé ara wọn kí ni wọ́n dẹ̀ jọ parí ẹ̀ síbì kan, kí wọ́n ti ẹ̀rù ọmọ tó kú yẹn pé tìtorí ẹnìkan ni a ṣe ń ṣe kinní yìí, à ṣe kò yẹ pé à ń ṣe fún ara wa. Tó bá pé ọ̀tún ó bí òsì nínú, tí òsì bá bí ọ̀tún nínú, ṣe ló jẹ́ kó ara fọwọ́ wọnú kó sọ pé torí Mohbad o, mo yànda ẹ̀ fún ẹ, tìtorí Mohbad o, mo yànda ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ìgbà tẹ́pọ̀ àwọn náà wá ń gbèjì ara wọn síta. Ṣé ẹ rí àǹtí Bukky Jesse, bínú ẹ̀ ṣe rí, ó lè jẹ́ nínú fùfún o, bínú ẹ̀ ṣe rí ló ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Yèyé Kúdí tó bá ń gbọ́rọ̀ wá, kán bá ń gbọ́ mi yìí, wọn ò mọ̀ mí rí, èmi náà mọ̀ wọ́n. I don't even want to know motherfucker that woman, because ó ti gbé ọ̀rọ̀ Mohbad lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ó ti wá gbé sílẹ̀, ó kàn ń ṣojú ayé ni. Tí ẹ bá mọ̀ nígbà tí bọ̀dà Yomi Fábíyì tí ó lọ, tí wọ́n sọ̀tà lẹ́fẹ̀ẹ́ mi wọn, Yèyé Kúdì náà ló jáde tó bẹ̀rẹ̀ sí ń jó. Yèyé Kúdì yìí ló jẹ́ ló ń sọ fún gbogbo èèyàn pé bọ̀dà Yomi ó jápa, ó sá. Yèyé Kúdì ló fẹ́ bà nǹkan jẹ́. Òun ló sọ pé bọ̀dà Yomi jápa, bọ̀dà Yomi sá, tí gbogbo àwọn ọmọ Nàìjà gbogbo wọn wá sọ pé bọ̀dà Yomi jápa, bọ̀dà Yomi jápa. Tí ó bá tẹ̀ jẹ́ pé bọ̀dà Yomi gbówó wọn lọ, kò tọwọ́ bọ̀ wọ́n lápò náà. Kí bọ̀dà Yomi tó bẹ̀rẹ̀ kíní yẹn, ó ti ń fi owó ẹ̀ ṣe justice for Mohbad. Bọ̀dà Yomi kì í ṣe afẹ́bípa náà. Ó ti mú owó lápò ara ẹ̀, ó ti fi ń ṣe justice for Mohbad kí wọ́n tó invite ẹ̀ pé ok, à á sponsor ẹ̀. Àwọn náà pé bọ̀dá yẹn náà.
Ẹ báwọn náà pé.
Tó bá wọ́n sá àsálà fún ẹ̀, àwọn náà pé tó bá wọ́n sá àsálà fún ẹ̀mí ẹ̀, tó dẹ̀ pé wọ́n ó tó bá pé owó wọn tiẹ̀ wà lọ́wọ́ ẹ̀, dáadáa pé ibìkan náà ni a kọrí sí. Justice for Mohbad náà ni bọ̀dá Yomi náà ń ṣe, òun náà ni Yèyé Kúdí ń ṣe, òun náà ni gbogbo group Yèyé Kúdí ń ṣe. Níṣẹ́ ló jẹ́ kó dẹ̀ ní sùúrù, kó ní sùúrù pé ẹni yìí tó lọ yìí o, ṣé owó tó gbé lọ ni? Ṣé owó yẹn tó ṣé owó yẹn tó ẹ̀mí ni?
Sọ́tọ̀ ẹ̀mí ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ yèyé ẹ̀hẹ́ kò tó ẹ̀mí náà. Torí tó bá gba Yomi Fábíyì ń sìn, gbogbo wọn máa sọ pé ó jẹ́ kó lùsì sense ẹ̀, ó jẹ́ kó nágbọ́n kó jápa. Ọmọdé yẹn tún jápa. Yèyé Kúdí òun náà ló wá ń jó ijó tó ń jó tó dẹ̀mí náà rí. Tí má ti rí báyìí, máa ń fín gẹ̀dà ní lórí fóònù mi ni. Ọlọ́mọ yẹn kì í tẹ̀ fọ́ fóònù mi torí ẹ̀gàn pàápàá. Tí wọ́n sọ pé.
Ni ẹ tẹ́ pé wọ́n fẹ́ kí wọ́n gbé ògo yẹn fún òun. Ṣé ní gbogbo nǹkan tá a bá ṣe nílé ayé yìí, à ṣe é fún pé kí wọ́n gbé ògo fún wa. À ń ṣe kí Ọlọ́run lè mọ̀ pé a ṣe wọ̀nba tá a lè ṣe ni, nítorí àmọ́ ẹni tó kàn lẹ́yìn ọ̀la. Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kó kàn wá.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kó kàn ọmọ wa.
Àmín.
Ṣùgbọ́n gbogbo nǹkan táwọn ń ṣe bíi pé kí wọ́n máa gbógo fún wọn ni, kó máa gba èrè yẹn nílé ayé yìí pé èmi mà ni mo ṣe léyìí o, èmi ni mo bẹ̀rẹ̀.